Bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹni tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tàn, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá. Ilẹ̀ ń dá sóró wa pé bóò ni ìtàn àti àṣà wa ò ṣe ní parẹ́, bóò ni ohun àjogúnbá àwọn bàbá wa ò ṣe ní wọ́ọ̀kùn. Mo dúpẹ́ o, ẹ̀yin náà ẹ̀ ní parí máyé lára, ẹ̀ sì ní wọ́ọ̀kùn pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní wọ́ọ̀kùn bí àṣẹ bá ṣe ń jẹ́ ti Ọlọ́run. À ń wo ti orí TikTok ẹni, à ń wo torí TikTok, àmọ́ tó dé kò tí ì connect lórí TikTok. Ìgbà tó pàlùdà báyìí ká gbé gbá bí. Ó dà pé network yẹn lórí TikTok fẹ́ ṣe bákan. Ìgbà tó gbé gbá bí. Ìgbà tó gbé gbá bí padà. Ìyẹn tó bá gbé wa wọlé báyìí, káwọn èèyàn lè máa rí wa wò báyìí lórí TikTok. Àwọn èèyàn ń béèrè pé bó ni ọ̀rọ̀ fóònù wa, a tí rí fóònù wa gbà o, a tí rí fóònù wa gbà náà lọ́wọ́ àwọn alágbára tí wọ́n sì fi ọwọ́ agbára gbani ní ojú. A tí rí fóònù wa gbà nígbà tí fóònù tí wọ́n fún wa tó ṣe pé ẹ̀bùn ni, tí kì í ṣe ọjà.
Ẹni ká lọ san owó tó jẹ́ 440,000 lórí fóònù ẹyọ kan. A tẹ̀ tó ń gbìyànjú gbà táwọn olólùfẹ́ wa ní pé ká san owó náà. A tó fẹ́ gbìyànjú àti san owó, a tún rí owó náà san látàrí pé gbogbo ète wọn tí wọ́n ń lò pé ká sá má lè rówó san kí wọ́n bá lè jẹ fóònù wa mọ́lẹ̀, a rí owó náà san. A rí owó náà san. Torí náà, àwa tá a bá wà lórí TikTok, ẹ jẹ́ á comment tá a bá ń rí wa gbọ́, tá a bá ń rí wa gbọ́, ẹ jẹ́ kí ká mọ̀ pápápá kó tó fi pé á bẹ̀rẹ̀ ètò ní tààràtàrà. Ẹ má bá wa share ètò yìí, ẹ máa tẹ love, ẹ sì máa tẹ like, torí wípé àwọn ọ̀tá ìlọsíwájú wọ́n máa ń ṣe flagging, ni wọ́n máa dọwọ́ bò. Àwọn ọ̀tá ìlọsíwájú wọ́n máa ń dọwọ́ bò ètò tá a bá ń ṣe ètò. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ ní tí ẹ̀yin darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ tó wà fún àṣà àti ìtàn Yorùbá ní tààràtàrà, tó kún fúnṣẹ́ ìwádìí tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npa. Àwọn ìtàn tá a gbẹ̀yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ kó tó di wípé a gbé jáde sí etí aráyé ni a máa ń sọ níbí. A máa ń wo àwọn ìtàn wa, á sì gbọ́n yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ kó tó di pé a gbé jáde sí aráyé. Èyí náà ni àwọn ìtàn tí à ń sọ, náà ni àwọn ìtàn tí à ń sọ níbí. Ẹ ṣé gan ni wọ́n láwọn ń gbọ́ wa dáadáa lórí TikTok. Èmi náà ti rọ́wọ́ yín, mo ti rí pé ẹ̀ ń gbọ́ mi, mo ti rí pé ẹ ti ń tẹ love, mo ti rí pé ó ti ń lọ òkè. Ẹ ṣé gan ni. Torí náà tí bàbá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa o, ẹ fọkàn sí pé ìtàn tó jẹ́ ojúlówó là ń sọ, tó sì kún fún iṣẹ́ ìwádìí tó jinlẹ̀. Eléyìí ni kábíyèsí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wọ́n ti fún wa ní oyè Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ rẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá. Eléyìí náà ni a gba oyè oníbodè ilẹ̀ Yorùbá sí látọwọ́ Akẹyọ ọmọ Aláàfin Ọ̀yọ́. Bákan náà ni a gba àmì ẹ̀yẹ tó ga, àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ ní Europe wọ́n fún wa ní àmì ẹ̀yẹ akíkanjú ọmọlúàbí. Èyí ò ní kọ́kọ́ ìdílé jagunjagun, àwọn tó ṣe pé àwọn bàbá wọn ni wọ́n jagun kẹ́yìn tí wọ́n sì gba ilẹ̀ Yorùbá lẹ̀ ní ogun Òṣogbo. Àparíjọpọ̀ gbogbo àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn wọ́n fún wa ní ọ̀pá àṣẹ Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá ní àpapọ̀. Bákan náà ni a gba àmì ẹ̀yẹ tó ga láyé léyìí tó ṣe wípé irú ìkángun tèmi gbà, five star tí mo gbà, iná ni president Liberia tó ń bẹ ńbẹ̀ lọ́wọ́ iná gbà. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn òpìtàn láyé, wọ́n fún wa lámì ẹ̀yẹ tó ga. Torí náà tá a bá ń sọ̀rọ̀, àmọ́ tí à ń sọ, àmọ́ tá à ń sọ kì í ṣe àlọ́. Ẹ jẹ́ ká wá máa kí wa kú àbọ̀ sí orí ètò gangan. Ẹ jẹ́ á máa kí wa kú àbọ̀ sí orí ètò ní tààràtàrà. Ṣé a gbàgbé pé ìtàn ńlá kan là ń bá bọ̀ tí mo pè ní ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n? Ló mú sísítẹ̀mù wa, foríjì mi. Kí ló tó mú sísítẹ̀mù wa? Ṣé ẹ tó ń háàkì sísítẹ̀mù náà ni? Yóò lọ, yóò lọ, yóò lọ. Ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n náà ni à ń bá bọ̀. Ẹ foríjì mi, ẹ foríjì mi, sísítẹ̀mù fẹ́ hang mi. Tá a bá gbàgbé, ká rán wa létí pé apá kọkànlá la bá ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n dé, apá kọkànlá la bá ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n dé, apá kọkànlá náà la bá ìtàn ńlá yìí dé. Ẹ foríjì mi pẹ̀lú sísítẹ̀mù yìí, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ẹ foríjì mi pẹ̀lú ọ̀rọ̀ sísítẹ̀mù yìí. Ẹ jẹ́ á tọrọ ìṣẹ́jú kan lọ́wọ́ gbogbo àwa tá à ń wò wá nílé.
Ó yẹ ẹjẹ́ ń gbé yìnyín relẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹ̀ńlẹ̀ ń bẹ̀ ń ọláṣẹ́wọ́ ọmọ agbódòporo nímòye díẹ̀díẹ̀ ń lobì bá wọn rọ̀ lókìtì ẹ̀kọ́. Òkèké láṣọ òde ìgbàjọ ẹlọgọdọ tí ẹni láṣọ òde Ìjẹ̀ṣà. Èmi kò mọ bí tí Àbẹ̀ní ti rẹ́gbàá rọ̀ wọ́n gbogbogbò. Èyíkéyìí tí ẹ bá rí lọ́jà ní ẹ rà fún mi wálé. Kí n rí bí báwọn jólóyè nínú ìran bàbá tó bí yín lọ́mọ. Ọmọ agbódòporo nímòye díẹ̀díẹ̀ ń lobì bá wọn rọ̀ lókìtì ẹ̀kọ́. Ẹnìkan kì í jólóyè kó dùn rẹ Ìjẹ̀ṣà láyéláyé. Ta ni yóò jólóye tí ó dùn yèyí ẹ̀yin? Ọláhun ọmọ agbódòporo nímòye. Òpè ni wọ́n ń kì í rẹ́ bá sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ ẹni.
Òkìtì pẹ̀tẹ̀ ni wọ́n ti ìran Ìjẹ̀ṣà. Òkìtì ẹ̀fọn ní bàbá Àbẹ̀ní ti wá gbẹ̀jọ́ ògùn. Ẹ̀jẹ̀ ògùn tí ẹ wá gbàlẹ̀ òṣèré lọ sílé mọ́. Ẹ jẹ́ ká relé ọmọ òyèrò òkun, ọmọ adájọ́ òkúrera Ìjẹ̀ṣà mọ́lẹ̀ bíi ìgbàgbọ́dọ̀ tó bí àwúre lókìtì ẹ̀kún. Ọmọ lámọ́yìn ẹ̀rú ilé, ọmọ oṣù tí orún bẹ̀rírí. Ọ̀tẹ̀ ló sọ ìbínú, ogun ló sọ ìbínú, ogun ló balẹ̀ alára jẹ́, tógun ọ̀bá balẹ̀ alára jẹ́. Èmi ni bàbá yín fẹ́ wá relé bẹ̀rẹ̀ rí nǹkan ni. Kí ni bàbá
Ká máa rán wa létí pé ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n iná ni à ń bá bọ̀ bí mo ṣe wí.
Yín fẹ́ wá délé bẹ̀rẹ̀ ẹ̀ǹlẹ́ ọmọ ogun ràlú ọmọ rẹ̀.
Bákan náà, ká rán wa létí tá a bá gbàgbé pé apá 11 la bá ìtàn ńlá yìí dé ní àyájọ́ ti àná.
Lọ́sìn. Ọmọ kúkú ndùkọ́ àbẹ̀wé gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀lọpọ̀.
Ṣé àgbàgbé o? Mo ní Ẹdun nìkan, Ẹdun tìlú Gbógun Gbógun bẹ́ẹ̀ òun nìkan ló kù ní alágbára tààràtààrà tó ṣe wípé ó tún lè yí àwọn Fúlàní Ìlọrin lágbòdà náà.
Gbogbo abirú mọ́ gàlégàlé. Àbẹ̀ní bó o lọ́pọ̀ ògùn bó o lékè kò ní jẹ́ ọlá ṣe é wọ́.
Mo ṣàlàyé pé nígbà tí ò sálágbára kankan mọ́ lẹ́yìn Ẹdun, kàkà kí Ẹdun kó lo okun rẹ̀ kó fi gbìjà ilẹ̀ Yorùbá, ìlú Àdè.
Mo ní mo fẹ́ gbọ́mọ olóbì níyàwó, wọ́n ní má gbọ́mọ olóbì níyàwó rárá, wọ́n lọ́mọ olóbì.
Mo jẹ́ ká mọ̀ yìí pé eléyìí ni àwọn Fúlàní Ìlọrin lo àǹfààní tí wọ́n fi ń béèrè yìí pé ṣé wọ́n tó jagun tó ṣẹ́gun wàá máa sọ.
Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́, ọmọ olóbì kan wọ́.
Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like, torí pé wọ́n ó tún ti dé láti máa flag wa. Lóòótọ́, àwọn network wa ò dá, mẹ́tẹ̀ẹ̀ta kò gbádùn lẹ́nujọ́ mẹ́ta yìí.
Wọ́ ti wọ́, ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ̀. Ọmọ olóbì kan àjàsowó, ẹni káwóró kan ẹgbàá kan, ẹni ká méjì ẹgbàá méjì, ẹni ká mẹ́rin.
Mo sọ bí wọ́n ṣe gbé ogun lọ ká Ẹdun mọ́ ìlú rẹ̀ Gbógun, tó ṣe wípé àwọn Fúlàní lọ gbé ogun ká ìlú Gbógun mọ́lé o, tó ṣe pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjà, Ẹdun sá pẹ̀lú àwọn ogbó ológun, tó sì sá kọjá lọ sí ìlú Gbòdò.
Ẹgbàá mẹ́rin, ẹni ká mẹ́wàá lóru di owó, ọmọ atẹ́ni gbogbo ayaba ogún ràlú, ọmọ olóbì kan wọ̀wọ̀ tí wọ̀.
Mo ṣàlàyé pé ní ìlú Gbòdò yìí, àwọn Fúlàní pariwo láti ìta ilé tó ṣe pé Balógun Ajíkòbí tó jẹ́ Yorùbá ń ló léwájú lọ tó fẹ́ pa Ẹdun ọmọ ìyá rẹ̀.
Ọmọ dídúnbú dídùnbù dídúnbú.
Ṣé a rántí wípé àwọn aráàlú Gbòdò wọ́n pera wọn yí pé kí la fẹ́ ṣe o, kí la fẹ́ ṣe, ẹ̀já wò ó, ṣé ká gba ọmọ ìyá wa là ni, àbí àwọn Fúlàní ni wọ́n ti dúró níta yìí, àbí ká ran àwọn Ìlọrin lọ́wọ́ ká pa á?
Ẹ lọmọ ká dúpọ̀ yàtọ̀ ká dúpọ̀ ní pẹ̀lú ká
Mo ṣàlàyé bí ó ṣe pé ní ìkẹyìn wọ́n pa Ẹdun o, wọ́n sì gé orí rẹ̀, wọ́n gbé lọ fún àwọn Fúlàní pé jẹ́jẹ́ wa ni, jẹ́jẹ́ làwa wà, òun lọ́sà wá bá wa. Wọ́n ní àwọn náà gbà, ẹ máa ṣe ń tiyín, ẹ máa ṣe ń tiyín. Wọ́n gbé fún wọn o.
Àgílíntì abala yìí nílé bàbá ẹ̀yìn.
Sáà gbàgbé pé mo ní odidi ọjọ́ 3 gbáko ni wọ́n ṣe fi orí Ẹdun ṣe ẹlẹ́yà àti ẹ̀sín láti Gbòdò tó fi lọ dé ìlú Ìlọrin.
Lọ́rùn rárá, kí ni wọ́n fún mọ́lẹ̀ kó dún.
Sáà rántí pé mo ní ọmọ rẹ̀ Ọdún Ewu ó ń tẹ̀lé òkú bàbá rẹ̀ lórí ẹṣin nígbà tó gbọ́ lọ bá Ajíkòbí pé bá ń gbórí bàbá mi, ó ní à ó ti kúrò lọ́wọ́ mi, àwọn Fúlàní ti gbà, àwọn ni wọ́n gbé kọ́gi tí wọ́n ń gbé lọ mọ́ tẹ̀lé wọn.
Gbogbo Ìjẹ̀ṣà kì í gbòòsò mọ̀ ọ́ ló. Ẹni
Nígbà tí wọ́n dé Ìlọrin, mo sọ fún wa, mo ní wípé wọ́n pàpà yọ̀ǹda orí bàbá rẹ̀ fún, ó sì lọ sí láti pa ìtìjú ikú bàbá rẹ̀ mọ́.
Taṣọ nínú wọn ní jẹ́ báwọn, mo kí wọn tẹ̀ríntẹ̀yẹ, mo kí ọmọ Ìjẹ̀ṣà tẹ̀ríntọ̀yẹ.
Bẹ́ẹ̀ ni mo ṣàlàyé bẹ́ẹ̀ ní àná. Ṣé ẹ gbàgbé pé mo mẹ́nu bà ogun Polẹ̀ nígbà táwọn Fúlàní ti gba gbogbo ilẹ̀ tán, tẹ́ tó wá wò pé ẹja lọ dá kelúkelú ní ilẹ̀ Ìjẹ̀ṣà, àwọn tiẹ̀ fẹ́ lọ kólẹ̀ Ìjẹ̀ṣà káwọn ó sì lọ lé Ọwá kúrò lórí ìtẹ́ rẹ̀, yun Ọwá Ọbọ̀kún Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà.
Ó yẹ ẹjẹ́ ń gbé mímí relẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ ògùn. Ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹ̀ńlẹ́ ń bẹ̀ ń ọláṣẹ́wọ́ ọmọ agbódòporo nímòye díẹ̀díẹ̀ ń lobì báwọn ọ̀rọ̀ lókìtì ẹ̀kú. Òkèké láṣọ òde ìgbàjọ ẹlọgọdọ tí ẹ̀mí láṣọ òde.
Àwọn ọmọ Ìjẹ̀ṣà, àwọn ọ̀sánwó orin ìlú ìlànà wọn ò náwó ojó fún mi lánàá rárá.
Ìjẹ̀ṣà èmi kò mọ bí tí Àbẹ̀ní ti rẹ́gbàá ràn wọ́n gbogbogbò.
Ẹ̀ẹ́dẹ̀ láwọn ẹ̀yìn Ìjẹ̀ṣà.
Èyíkéyìí tẹ́ ẹ bá rí lọ́jà ní ẹ rà fún mi wálé, kí n rí fi fáwọn tó lóye nínú ìran bàbá tó bí yín lọ́mọ. Ọmọ agbódókoro nímòye díẹ̀díẹ̀ ń lobì bá wọn rọ̀.
Mo ṣàlàyé pé ogun náà tí wọ́n gbé lọ sí ilẹ̀ Ìjẹ̀ṣà la pè ní ogun Polẹ̀, lẹ́yìn tó ṣe wípé ọjà ńlá jẹ àwọn Fúlàní Ìlọrin, torí wípé inú igbó ìnílẹ̀ Ìjẹ̀ṣà tí ẹṣin ò ti ní ní àǹfààní àti jagun dáadáa bí ilẹ̀ pápá àti ilẹ̀ ọ̀dàn. Mo sọ fún wọn o, mo sọ lánàá pé ọjà ńlá jẹ wọ́n la fi pogun náà ní ogun Polẹ̀, torí nígbà tí àwọn Ìjẹ̀ṣà ya bò wọ́n tí ẹṣin wọn ń yíjú padà, àwọn tẹ́ ti wà lọ́nà òkè, àwọn àtẹ̀sìn wọn wọ́n jọ ń yí ṣubú, tẹ́ sì ń yí lẹ̀ lọ, tẹ́ ń pora mọ́lẹ̀ lọ náà fi pè ní ogun Polẹ̀. Mo sọ ìṣẹ́gun ńlá tí Ìjẹ̀ṣà ní ní orí àwọn Fúlàní. Lọ́tìgbà náà wọn ò tún dá alábàádò ni pé àwọn fẹ́ gbógun lọ jẹ Ìjẹ̀ṣà o.
Kìtì ẹ̀fọ́. Ẹnìkan kì í jólóyè kó dùn rẹ Ìjẹ̀ṣà láyéláyé. Ta ni yóò jólóye tí ó dùn yèyí ẹ̀yin? Mo láhùn ọmọ agbódókòrò ní.
Gbàgbé pé lánàá náà mo sọ fún wa pé lẹ́yìn ogun Polẹ̀ kò pẹ́ iná ni Emir Salami ń ló kú ní Ìlọrin, tí àbúrò rẹ̀ Ṣítà tó sì di emir kejì. Eléyìí ní jẹ́ pé olórí Ìlọrin kẹfà. Ṣé ẹ gbàgbé wípé Ládẹrin ló tẹ Ìlọrin? Lẹ́yìn tí Ládẹrin kú, ọmọ rẹ̀ Pàṣín ó di baálẹ̀. Lẹ́yìn ikú baálẹ̀ Pàṣín, baálẹ̀ Alùgbìn fòṣàjò oníyemọja, toró oníyemọja nìran àwọn Àfọ̀njá, òun náà tún di baálẹ̀. Lẹ́yìn Alùgbìn fòṣà ńlọ́wọ́ tó kan Àfọ̀njá láyà lọ́kọ̀ tó ń jẹ́ baálẹ̀ kẹrin. Baálẹ̀ karùn-ún iná ní Emir Salami. Baálẹ̀ kẹfà òun náà ní baálẹ̀ àbí Emir Síta. Ìyẹ́wù kẹ́ ẹ pé ẹ bá pè ń baálẹ̀ Síta, ẹ bá pè lẹ́míà Síta, kì í sọba o. Wọn èyí jọba nílọrin o, torí kò sẹ́ tí ń dé wọn ládé. Ipò baálẹ̀ wọn wà. Àwọn kálukú náà lè máa lo àlùbọ́sà mọ́ tiẹ̀. Emir equivalent to ọba ní nínú Nigeria constitution gan. Ẹ lọ wo bẹ́ẹ̀ ṣe mú àwọn ọba káàkiri tìbútòrò Nàìjíríà, ẹ rí i pé kò sí emir kankan tí wọ́n gbé sí grade one. Sultan wọ́n dẹ̀ mú Shehu Borno lọ́dọ̀ tí wọ́n ń bì, Ọ̀ọ̀ni àtàláàfin wọ́n mú wọn bì, bẹ́ẹ̀ ṣe mú wọn káàkiri nu. Kò sí emir bẹ́ẹ̀ o. Tí àwọn ọba bá jókòó, emir Kano tó senior emir Ìlọrin, ẹ̀yìn lẹ́míà Kano ọ wà tí bàbá wọ̀ ní bá jókòó àbáláàfin. Etí yín mélòó tó tí ọba yẹ ẹ tún lè rò pé à ń bú yín nù bá gbogbo nǹkan ní máa ń dàbí èébú lọ́dọ̀ yín. Emir gẹ́gẹ́ bí baálẹ̀ ni, gẹ́gẹ́ bí baálẹ̀. Ṣe gbọ́ bí Ìbàdàn ṣe kàǹkà tó láyé ẹjọ́ òun nígbà ogun, baálẹ̀ là ń jẹ. Ògbómọ̀ṣọ́ bí Tóyè jẹ àti Olùsì tó jẹ lẹ́yìn rẹ̀, baálẹ̀ là ń jẹ lÓgbómọ̀ṣọ́ títí di ọdún 1976. Kílùú ó tóbi kọ́ la fi ń jọba, kílùú ó kéré kọ́ la sì fi ń jẹ baálẹ̀. Ẹ béèrè ní ṣùgbọ́n torí pé ìsara wa, ó lè mọ iye yín, ó lè mọ iye yín.
Mòye òpè ni wọ́n kì í rán Báṣọ̀run, kì í sọ̀rọ̀ ẹni. Òkìtì pẹ̀tẹ̀ ni wọ́n kì í rán Ìjẹ̀ṣà. Òkìtì ẹ̀fọ̀n ní bàbá Àbẹ̀ní ti wá gbẹ̀jọ́ ògùn. Ẹ̀jẹ̀ ògùn tí ẹ wá gbàlẹ̀ òṣèré lọ sílé mọ́. Ẹ jẹ́ ká relé ọmọ òyèròkun, ọmọ adájọ́ òkúrera Ìjẹ̀ṣà mọ́lẹ̀ bíi ìgbàgbọ́dọ̀ tó jẹ́ àwúre lókìtì ẹ̀fọ̀n. Àwọn lámọ́ ní ẹ̀rú ilé.
Ẹ jẹ́ ká wá bọ́ sí apá 12, ìtàn ńlá, ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n. Àkọ́kọ́ òun, mo dúpẹ́ lọ́wọ́ gbà wá tá a so nígbọ̀wọ́ ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n láti apá kìíní dé apá 12. Mo dúpẹ́ gidi lọ́wọ́ wa ni, iná ò ní tọ́wọ́ wa. Mo sọ lánàá wípé ìgbà tá a bẹ̀rẹ̀ a bù pé apá 12, ṣùgbọ́n èmi náà fura pé yóò ju 12 lọ, ṣùgbọ́n mo rò pé ká ọ̀rá gé pépèpé. Ṣùgbọ́n torí àwọn ìṣẹ̀lẹ̀ kan tá a bá wú ti egbò ti te egbò, tá a sì sọ ohun tó ń ṣẹlẹ̀ lásìkò tá à ń sọ̀tàn kan, ó ṣeé ṣe lọ́jọ́ iwájú tá a bá tún mẹ́nu bà àwọn ìtàn yìí kó má bàa yé wa. Lèmi fi máa ń sọ ọ̀rọ̀ tó ṣe pé àtúwí ọ̀rọ̀ gbọ́dọ̀ wà nínú ìtàn míì tá a ti gbọ́ rí tẹ́lẹ̀. Tá a bá ti mẹ́nu bà á rántí, àbẹ́yìí tá a bá tí ì gbọ́ jọ́ tá a bá fẹ́ sọ á rántí, àbí ń tó ṣẹlẹ̀ ń tó lọ́mọ tọ́rọ̀ yìí ó fi lè papọ̀ tí ó fi lè yé wa. Torí tí ààrẹ òpìtàn bá ń sọ ìtàn, bí ìgbà téèyàn wo sísí fíìmù ni o. Mo máa ń farabalẹ̀ sọ̀tàn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ojú èé kan mi láti sọ̀tàn. Èmi ò sì mọ bí wọ́n ṣe máa ń rọ́tàn lẹ̀ bí ò sì pé ká fọ́ sí wẹ́wẹ́, torí pé tí mo fẹ́ sọ ń bẹ́ ńlẹ̀ tó pọ̀ ni, ọ̀pọ̀ ni. Tó bá yìí ti kú bí wákàtí 2 tí mo fẹ́ sọ ìtàn, ìní ti mú gègé mi ní ọ̀rá máa tó lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ.
Ọmọ oṣù tí orún kẹ̀rírí. Ọ̀tẹ̀ ló sọ ìbínú, ogun ló sọ ìbínú, ogun ló pa.
Torí náà, àwa tí a bá wa dá sí, àdúpẹ́ lọ́wọ́ wa. À ń retí kẹ́yìn èèyàn ó dá sí àti sọ láti àná.
Tí a bá ti dá sí, á dá dúró di apá 12 yìí títí dìgbà tá a fi rẹ́yìn èèyàn tẹ́ fẹ́ ṣe onígbọ̀wọ́ apá tó kù. Bá a ṣe ń bá tàn lọ, yóò fẹ́ kù tó bóyá tá a bá tún ra ṣé kó má bàa tún lọ jù, apá 5 sí 8 yóò fẹ́ lọ lórí rẹ̀, apá 5 sí 8, torí mo fẹ́ máa mẹ́nu bà gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Òun ni apá 5 sí 8. Àwọn tá a bá fẹ́ dá sí, ẹnì kan sí mi lórí WhatsApp line mi lórí 08023687432, lórí WhatsApp line lórí 08023687432. Bákan náà, wọ́n gbà afẹ́fowópamọ́, afẹ́fowósọwọ́ ni, ẹ já lo GTB Bank, GTB Bank lórí 0725943605. Laji Abbas náà lábàámbẹ̀ lórí GTB Bank. Ẹ já tó pè lẹ́ẹ̀kan sí, GTB Bank lórí 0725943605. Ẹ̀ Laji Abbas náà láàrin lórí rẹ̀. Èyí náà, ẹ bá wa dá sí ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n nítọ́kan gbogbo wa ni o, kì í ṣe Laji Abbas nìkan ló kàn.
Ilé alára jẹ́ tógun ọ̀bá balẹ̀ alára jẹ́. Èmi ni bàbá yín fẹ́ wá relé bẹ̀rẹ̀ rí nǹkan ni. Kí ni bàbá yín fẹ́ wá délé bẹ̀rẹ̀?
Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, ká bọ́ sí apá 12 ní tààràtààrà ní òní. Tó mo kí ọmọdé wa o, mo kí àgbà wa, mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa o. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní àìfàgbàfẹ́ nìkan ni òjáyé ogún. Yorùbá ní àìfàgbàfẹ́ nìkan ni òjáyé ogún, torí pé báyé bá wá yẹ àwọn àgbà náà tán, ìwà ìbàjẹ́ ni wọ́n ń hù. Àwa náà ti rí ìwà ìbàjẹ́ tí àwọn baba ńlá wa tó gbáwájú ẹgbẹ́ wọn dé. A rí àìronú àti àìfilàákàyè ọgbọ́n ṣe nǹkan. A rí ibi tí wọ̀ọ̀bìà, ọ̀kánjúà àti olè àtàìnítẹ́lọ́rùn tó bá wọn dé, torí wípé kọ́lọ̀ Ọ̀yọ́ ó dínkù, ó tẹ́ wọn lọ́rùn, torí wípé alágbára ní jẹun ta. Ẹ má bá wa ṣíà rẹ̀. Àọ́dà Starlink náà lórí Konga káàtì ẹ̀tọ́ tó rówó gbà padà, ó tó sùn 3, a máa ti rí gbà lọ́sẹ̀ tó lọ. A dúpẹ́ lọ́wọ́ Konga, wọ́n ti dá 440,000 wa padà. Ọlọ́run ẹ̀bẹ̀ àwọn fi wèrè 440,000 sí wọn. Iná ní kọ́sítọ́ọ̀mù náà ń béèrè lọ́wọ́ wa, tọ́gà àwọn òṣìṣẹ́ bí ìpòǹgbọ́. Mo ṣàlàyé bí àwọn orílẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ṣe jagun léyìí tó kó bá orílẹ̀ Òwu tó fọ́, orílẹ̀ Ifẹ̀, orílẹ̀ Ìjẹ̀bú, orílẹ̀ Ẹ̀gbá àti orílẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n bá orílẹ̀ Òwu jagun tí wọ́n fọ́ Òwu. Ṣé ẹ gbàgbé pé wọn ò rí Olówù Akínjọbí pa? Ó sá lọ sí ìlú Ẹrùnmu lára ìlú aládé ìṣẹ̀ǹbáyé Òwu. Olúrọ̀kò sì lọ bẹ Ẹrùnmu. Ẹ máa dé o, ẹ máa dé o, ẹ máa dé o. Ẹ jẹ́ ká wá mẹ́nu bà ìlú méjì tí ìtàn ní gbàgbé wọn nínú ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n àti ń tó ṣẹlẹ̀ tó fi kan ìlú méjì. Àkọ́kọ́ ní ìlú Ìbàdàn, ẹ̀kejì ní ìlú Ìjàyè. Ẹ rí i pé nínú eré Baṣọ̀run Gáà, wọ́n sọ yí pé àbúrò Gáà ó fẹ́ ọmọ Aláàfin Abíọ́dún nígbà tí ò tí ì jẹ Aláàfin, pé ó fẹ́ fífẹ́ tó fẹ́ ìyẹn Aláàfin Abíọ́dún Adégoólú, ìní wọn wá ní kí wọ́n lọ síbàdàn. Ìbàdàn wọn bí Olúyọ̀lé sí. Irọ́ tó jìnnà sóòótọ́ lè yùn, irọ́ tó jìnnà sóòótọ́ inú. Ìbàdàn àti Ìjàyè tí ń bẹ nílùú lóòótọ́, torí mo tó dánìkan tó kọ àkọlé kan, òun náà tó ń gbẹlura. Ìbàdàn àti Ìjàyè tí ń bẹ nílùú, àmọ́ kò tí ì ní okun. Wọ́n ń bẹ lábẹ́ ilẹ̀ kan ni, wọ́n ń bẹ lábẹ́ ọba Àgùrá. Sẹ́rí ọba yìí, ibi tí kápítà àwọn Ẹ̀gbá yìí wà ńgbà náà, ibẹ̀ ni Ìdó ní ìjọba ní káńsù ìjọba Ìdó, Ìdó local government wà téèyàn bá ń lọ sọ́nà Èrúwà. Gómìnà ẹnjìnà Olúṣèyí Mákindé sì ti ṣe ọ̀nà téèyàn bá ń bọ̀ láti Abẹ́òkúta, téèyàn bá dé Ọmí Àdìó lápá òsì, Ilẹ̀ ti yà tààràtààrà, ìrìn ìṣẹ́jú 12 ni fún ọkọ̀ láti Ọmí Àdìó dé Ìdó. Ìdó náà là ń pè níjọ́un. Ibẹ̀ ni ọba ńlá àwọn Ẹ̀gbá wà. Orúkọ náà la fi ń pè dòní, Ìdó náà ní í jẹ́. Ibẹ̀ ni kápítà. Ibẹ̀ lálàáfin ó fi ajẹ́lẹ̀ sí. Ibẹ̀ lálàáfin ó fi ajẹ́lẹ̀ sí. Tí Gáà bá fẹ́ rán ajẹ́lẹ̀ lọ, ibẹ̀ ni ó rán ajẹ́lẹ̀ lọ. Kèé ṣe Ìbàdàn. Ọba Ẹ̀gbá ní ó wá mú ajẹ́lẹ̀ tiẹ̀. Gbogbo àwọn ìlú ń bẹ lábẹ́ rẹ̀, òní ó wá fajẹ́lẹ̀ tiẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n ajẹ́lẹ̀ Ìlàrí sì ni ó wà látọ̀dọ̀ Aláàfin tí ó wà ń bẹ̀, tí wọ́n sì fún nílé bíi ambassador, wọ́n fún lé ń bẹ̀. Bó ṣe rí nu. Ọba Àgúrá lálágbára, Ìdó sì ní kápítà àwọn Ẹ̀gbá. Àwọn Ẹ̀gbá yìí, ọba wọn, orúkọ tá a wá fi ń pe orílẹ̀ tiwọn ni Gbàgùrà la fi ń pe gbogbo orílẹ̀ tiwọn. Ẹ̀gbá òkè ọ̀nà náà wà, Ẹ̀gbá Aláké wà. Olórúkọ tá à ń pe orúkọ ọba, olórúkọ tá à ń pe àwọn ẹ̀yà mẹ́ta ni wọ́n. Wọ́n yàtọ̀ sẹ́gbàdò, wọ́n yàtọ̀ sówu. Mẹ́ta làwọn Ẹ̀gbá. Ṣẹ̀wárà ti Ìbàdàn àti Ìjàyè, wọ́n ń jẹ́ ìlú Ẹ̀gbá ni, àmọ́ kì í ṣe Ẹ̀gbá ló tẹ̀ ẹ́. Ìjàyè dàbí ìlú ààlà láàrin Ẹ̀gbá àti ẹkùn Èpò. Bẹ́ẹ̀ pè wọ́n ní Èpò, bẹ́ẹ̀ pè wọ́n ní Èpò, déédéé ni. Ìjàyè jẹ́ ààlà ń bẹ̀. Àmọ́ ti Ìbàdàn, Ìbàdàn wà nínú wọn. Kí ló fa ti Ìbàdàn? Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Nígbà tí wàhálà ń dé láàrin àwọn Bìíní lẹ́kọ̀ọ́ àti àwọn Àwórì, Ọlọ́fin Ìṣẹ̀rí ló ní Èkó, ló lò kẹ́yìn. Olókun Sẹ́ni Adé ti lò ó ṣáájú tiẹ̀, òun ti pẹ́. Àṣẹ́kùbọ̀ tiwọn àti àwọn Mọ̀bà, àwọn Mọ̀bà ń bẹ lẹ́kọ̀ọ́, wọ́n sì ń bẹ ní Bẹ̀nẹ̀ tí wọ́n fi lọ dé Tógò, ẹ̀jẹ̀ wọn kù ń bẹ̀. Àmọ́ ibi tí ọba aládé idẹ wọ́n wà lónìí ní Ọ̀tún Èkìtì. Bàbá náà wọ́n fi ṣe sẹ́kírítìrì, akọ̀wé àgbà gbogbo lọ́balọ́ba, ọba Adéagbo, akọ̀wé àgbà gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, South West báyìí. Ibẹ̀ ni àṣẹ́kùbọ̀ adé tíjọ́ ń wà. Oore mọ́ba sí ní olóore mi Odùduwà ló fóun lóko. Olóore mi, àwọn ìran rẹ̀ ti wà kí wọ́n tó bí Odùduwà. Mọ́ba tóun jẹ́ ọ̀tún tóun àti Odùduwà jọjọ́ rẹ̀, òòrè ni wọ́n jọ lùgbà. Àwọn wọ̀nyí ti lo gbogbo erédò agbami erékùṣù. Erékùṣù là ń pè island. Ìta ń pè ní erékùṣù, island ni láàrin agbami. Ìyẹn lè rí bí ibùsọ̀ kan, ibùsọ̀ méjì, ibùsọ̀ mẹ́ta. Ilẹ̀ tó ya kúrò lára ilẹ̀ tó wá ṣe pé omi ló yí i ká ni là ń pè ní erékùṣù. Olókun Sẹ́ni Adélò, agbami rẹ̀ rì sínú omi, à ń wà dòní. Lẹ́yìn ìgbà tágbára Ọlọ́fin wá dé, kì í ṣe pé Ọlọ́fin náà ló wá tẹ gbogbo àwọn ìlú páwà tiẹ̀ náà dé ni. Òun náà tún wá ń gba ìlú, ó ń fi àwọn èèyàn sí i gẹ́gẹ́ bí ọba ńlá, ọba aládé ìṣẹ̀ǹbáyé. Ọ̀pọ̀lọpọ̀ ń wárí fún un. Kì í ṣe pé àwọn Àwórì ló tẹ Ọ̀tà nípìnlẹ̀, àwọn náà tún lọ ọbẹ̀ ni, toróbìnrin ló tẹ Ọ̀tà. Àwọn ìyá mi Ọ̀pàkí Ọ̀làkí, ìlú àwọn àjẹ́ ní tààràtààrà lọ́tà, ọkùnrin yìí débẹ̀. Lẹ́yìn ìgbà náà ni Ọ̀rúnmìlà wá lọ àti Èṣù. Àwọn Èṣù pọ̀, bógun náà ṣe pọ̀ lèṣù pọ̀.
Pípọ̀ àwọn èṣù tí wọ́n wá pọ̀ ní í jẹ́ ká mọ èwo nínú àwọn baba ńlá wa èṣù ni wọ́n ń dákọ̀. Baba ńlá tèmi lèṣù o. I'm a Muslim, mùsùlùmí lèmi, ẹlẹ́sìn Islam ni mí, ṣùgbọ́n mi baba ńlá tèmi ni Ṣàngó, baba ńlá tèmi ni Ògún, baba ńlá tèmi ni Èṣù, torí pé wọ́n lo sáà wọn nínú àwọn ìran àwọn òjíṣẹ́ Ọlọ́run, pàápàá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, sáwọn gbogbo àwọn baba ńlá rẹ̀ tó bá láyé lọ́ba sòòṣà. Ẹ̀ sáà gbọ́n tánàbì ní kó wí kálímọ̀ tí ò wí, sànàbì dínà rẹ̀ pé kìí ṣe bàbá òun tó fi jáde láyé. So nígbà tèmi tí baba ńlá tèmi ti wá Jésù ń wà ní kìí sara wa, tí baba ńlá mi ti jọ́ràn mí yàn ní èsì baba ńlá mi, orí mi pé mo mọ tí mò ń sọ, mo sì mọ tí mò ń ṣe. Èṣù tọ́wọ́ pọ̀ kìí já mọ orúkọ èèwo nínú àwọn èṣù. Èwo ló bá Ọ̀rúnmìlà lo ìgbà, ìwádìí ò tí ì sọ. Ìní Ọ̀rúnmìlà tọ̀ lọ tọ̀rọ̀gbọ́n ọgbọ́n tó wá yípo àti ìtàn tí ń bẹ́lẹ̀ nígbà tí Bishop Ajayi Crowther dé tóun ó tú Bíbélì ìlò ń ṣe kọ ló ṣe wá wò pé Sátánì yìí ó kọ wo la lè lò fún un, lọ́ba fowókọ bàbá wa sí i. A sì ń dúró kí wọ́n yọ kúrò nínú Bíbélì àti nínú Àlùkùránì, torí nígbà táwọn mùsùlùmí náà tó kọ Kùránì, àwa náà tó lò Èṣù tí ó sì níbẹ̀ tó ṣe pé ó kọ èèyàn ni tí Ìsìláàmù gan takò, Ìsìláàmù fúnra ẹ̀ takò, ó kọ èèyàn ni, kìí ṣe ti Èṣù Sátánì, ó yàtọ̀, ó kọ baba ńlá tiwa ni. Ṣùgbọ́n ọgbọ́n tó yípo, ọmọ ète púpọ̀, Ọlọ́run sì fún ní oògùn tactician ni tó ṣe wípé ọmọ ète ogun, ọmọ ète mọ̀ràn, tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹni tó bá gbà tì yọ ọmọ bí ó ṣe gbà á. Ọgbọ́n tọ́lọ́run fún ọ̀sìn mọ́lẹ̀ làákàyè tọ́lọ́run fún ní làákàyè ọ̀sìn mọ́lẹ̀, ọgbọ́n irin, ká lo irin, ká pa nǹkan pọ̀, ká kírètì àwọn nǹkan, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí ìní. Ṣùgbọ́n ọjọ́ ti pẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn yìí lọ́wọ́ ti sọnù. Ìlọ́wọ́ á jẹ́ pé ńlọ́tọ̀ lọ lọ́wọ́ akọ lọ́nà tí ó fi wọbẹ̀, torí kò sí bó ṣe lágbára tó wọn ò jẹ́yàn wọbẹ̀. Àwọn gan àṣẹ́kùbọ̀ ọrú ẹ̀ ìlà àwọn lẹ́yìn lẹ́yìn tí ètí ẹ̀ tí ì pẹ́ nísìn, àwọn ẹ̀dà ọ̀mí náà kóra wọn jọ, àmọ́ bá ọkùnrin ló ń lò wọ́n láwọn obìnrin tí wọ́n á jẹ́ alágbára. Wọ́n bá àwọn Ẹ̀gbá, wọ́n fojú àwọn ará Abẹ́òkúta hàn mọ̀ ń bo kí wọ́n tó mọ̀ pé obìnrin làwọn ń bá jà, ọ̀nà bòmí ìlẹ́yìn ni Ọ̀rúnmìlà fi wá wọbẹ̀ lọ́wọ́ á fẹ́ ọba àjẹ́bìnrin. Tí ẹ lẹ́ẹ̀mọ̀ pé ó tù làjẹ́bìnrin tó lọ tẹ ọ̀tá ti lọ, ó tù fẹ̀ lọ́wọ́ á fẹ́. Ọ̀rúnmìlà bàbá ò sì gbé nílé Ifẹ̀, bàbá máa ṣàwo lọ Ilé Ifẹ̀ ni, ṣùgbọ́n ń gbòsè pé òun lọ gbajúmọ̀, ó nílé Ilé Ifẹ̀ torí pé ó tùfẹ̀ ní kápítà la fi máa ń da ìtàn pọ̀. Ìtàn tá à ń sọ gbogbo ilé ti ṣẹlẹ̀ ká tó bí dáàdì wa Odùduwà, 2000 ọdún ti kọjá. Lọ̀rúnmìlà wá fẹ́ ní adé fi wá di méjì, torí pọ̀ ba lọ̀rúnmìlà ti ń dádé ọba ni nínú àwọn ọmọ ẹ̀ tó sì yádé fún bẹ. Àwọn àgbà ò gbà ìtàn tẹ́ ẹ̀ ń lọ mọ́ pé ọmọ Odùduwà ní Ọ̀ràngún. Àwọn àgbà gbà àtàwọn oníṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ wọ́n gbà wípé ọmọ Odùduwà kọ́ ọmọ. Ó ti dó, ó ti dó, adúpẹ́, ó ti dó. Ẹ má bá wa tẹ love, like, ẹ sì máa comment. Àwọn àgbà ò gbà wípé ọmọ Odùduwà ní Ọ̀ràngún, wọ́n gbà pé ọmọ Ọ̀rúnmìlà ni. Èyí tí ọ̀wá rújú odù fáfaramọ́, wọ́n gbà wípé Ọlọ́wọ̀ o, ọmọ Ọ̀rúnmìlà ni. Alára àtàjèrò wọ́n ń kà wọ́n mọ́ ọmọ ọmọ Odùduwà, wọ́n gbà pé ọmọ Ọ̀rúnmìlà ni. Wọ́n lè ní ìbátan ẹ̀jẹ̀ nídìí ìyá. Bí ọ̀rọ̀ tí Iyùn Adé ṣe rí tọ́lọ fẹ́ Olówu, tẹ wá fi ń sì í gbọ́ pé Olówu Odùduwà ló gbé Olówu, Odùduwà yín wo ló bí ọba sọba mẹ́wàá wọn ti jẹ làwọn Òwu ti jẹ kí wọ́n tó bódùduwà mọ̀dàbọ̀ ṣé wọn kò ní ọba ẹlẹ́ẹ̀kẹrin sí karùn-ún ní bẹ lórí àpèrè Àwùjalẹ̀ Ìjẹ̀bú níjọ́ tí ọwá Ọbọ̀kún lọ ń wá omi òkun lọ ẹlẹ́mọ̀tẹ̀yún ìnìtàn fi ń dojúrú.
Ẹ̀yin ń sọ bíi pé Odùduwà ló dálé Ifẹ̀ lẹ̀. Rárá o, mo sọ fún wa rí, wọ́n ti jẹ ọba 93 or 97 nílé Ifẹ̀. Ọba sì dàbí irọ́, ẹ lọ wọnú ìwé tí bàbá wa tó kó jọ, ìwé Professor J.A. Àtàndá tí bàbá wa Professor Tóyìn Fálọlá edit ẹ̀, The Collected Work of J.A. Àtàndá. Ìwé náà wà lórí igbá. A ti jẹ ọba 93 nílé Ifẹ̀ kó tó kan sáà Odùduwà. Wọ́n pa orúkọ àwọn ọba kan rẹ́. Ìkédù ń bẹ tá a mọ bó ṣe rìn, bí tán korúkọ àwọn ọba Ilé Ifẹ̀ sí, àmọ́ bó ṣe rìn. Ọ̀dà, ṣé Odùduwà ló bí ọba Lùfọ̀n? Ìyàwó wo ló bí ọba Lùfọ̀n? Odùduwà náà ló bí Ògún. Ọba Mákin sódùduwà ló bí àbí òun èso ọba? Nígbà ẹ ti gbọ́ ọba Lùfọ̀n, ẹnìgbà táwọn ará Benin dẹ́dẹ̀dẹ̀rìn wò wọ́n lọ́dọ̀ àwọn lórúkọ ẹni tí ń jẹ́ ọba ni ló ti originate gbólẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìjọba. Ẹ̀yìn tó gbóngìso lẹ̀ ń jẹ. Ọ̀rànmíyàn ló mú táìtù ọba lọ. Ọba Lùfọ̀n èsì ìṣẹ́gbẹ́ Ọ̀rànmíyàn. Ọba Lùfọ̀n, ọba tó nífọ̀n tó léèkán, ọba Lùfọ̀n, ọba Mákin, ọba ń bẹ lórúkọ wọn, ọba mẹ́rin, gbogbo àwọn ọba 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 bá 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 gbogbo àwọn ọba ẹ̀yàn wà lórúkọ oyè wọn. Aláké ọba ni, orúkọ oyè rẹ̀ ní Aké láláké, torí Aké gangan ní ìlú kápítà tiwọn, Aké ni. Bí Ìdó náà ṣe jẹ́ kápítà àwọn Ẹ̀gbá, mẹ́ta ní bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọba láláàfin Ọ̀yọ́, orúkọ oyè rẹ̀ ní Aláàfin. Ìsìn èdè ọ̀nà tó jìn, Ọlọ́fin iná la sọ di Aláàfin. Orúkọ ilé gangan ní jẹ́ ibi àwọ̀ fín, pé tẹ̀yàn bá wọ bẹ̀, a ibẹ̀ yẹn ibi yìí fín, pé a ojú mi rí tí ì rí rí ni là ń pè ní ààfin. Ọlọ́fin ni ilé ìfì máa rí wípé la fi ń lo Ọlọ́fin Ìṣẹ́rí. Bá a ṣe ń lo Aláàfin Ọ̀yọ́ là ń lo Ọlọ́fin Ìṣẹ́rí. Ọlọ́fin Ìṣẹ́rí, ìlú kan ní Ìṣẹ́rí, ṣùgbọ́n ẹ̀yà wọn ní Àwórì, òun á ní kápítà. Mo rò pé yé ah Laji Abbas ó tún lọ jìnnà lálẹ́ yìí, èmi náà kọ́. Ìwá ni Ọ̀rúnmìlà wá lọ ọbẹ̀ tí wọ́n ń bímọ, wọ́n ń jọba bọ̀, wọ́n ń jọba bọ̀. Lẹ́yìn ìgbà tí ọlá Ọlọ́fin Ìṣẹ̀rí wá dé, àwọn ni wọ́n wá di Àwórì, làwọn náà tó wá gba Ọ̀tà. Gbígba Ọ̀tà tí wọ́n gba Ọ̀tà ìní ń jẹ́ pé ìgbà mẹ́ta adé mẹ́ta ní ń bẹ lọ́tà. Láyé tiẹ̀ wọ́n wá ń bá a bọ̀ bẹ́ẹ̀, Ọlọ́fin jẹ, Ọlọ́fin jẹ, Ọlọ́fin jẹ, Ọlọ́fin jẹ, Ọlọ́fin jẹ, Ọlọ́fin jẹ. Mọ̀ pé ìlú náà Ìṣẹ̀rí Ọlọ́fin ní ìsinsìnyí, ìpínlẹ̀ Èkó kọ́ ló ti bọ́ sí. Wọ́n jẹ́ bọ̀ bẹ́ẹ̀. Ìlà àwọn Bìíní ti wá dé nígbà tí ọlá erékùṣù ti ń dínkù, àwọn Àwórì wọ́n wá níbẹ̀. Ọlọ́fin Ìṣẹ̀rí ìní wá ń ṣe àkóso Èkó. Ẹjẹ́ àjọ dálẹ̀ ká tó sà gbogbo ọkọ̀ ọba àtàwọn ilé ọlá tí ń bẹ lẹ́kọ̀ọ́, ẹ máa mú ọkọ̀ wọn wá. Èyí tó bá jó ọkọ̀ tàwọn ti Bìíní ń bẹ, èyí tó bá sì súnmọ́ àwọ̀ sọ díẹ̀ náà láti sọ díẹ̀ lálẹ́. Ìwá ni àwọn Pọ́túgà tí wá ń dé, wọ́n máa ń bẹ ní agbami Àjàṣẹ́. Agbami Àjàṣẹ́, Aláàfin Ọ̀yọ́ ló ní, ni wọ́n ń pè ní Porto Novo. Ibẹ̀ làwọn òyìnbó Pọ́túgà máa ń wá tí wọ́n ó dé sí, afẹ́ rajà, afẹ́ ta ọjà, ó wà ńbẹ̀. Ṣùgbọ́n erékùṣù ní tèkó, agbami sì ń bẹ tí wọ́n ó ti wọlé wá. Àwọn Pọ́túgà wọ́n sì ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Bìíní lẹ́dọ́. Ó dùn mí, lẹ́tà kan ń bẹ, ìmọ̀ bí mo ṣe bí mo fi sí, Ọlọ́run sì jẹ́ ń wá rí. Òyìnbó Pọ́túgà tó kọ́ gbogbo náà dẹ̀rẹ̀dẹ̀ tí wọ́n ń wí, ọkọ̀ èmi ni yìí sì wá rí inú ilé. Ó ní ìgbà tí wọ́n fẹ́ jẹ ọba Bìíní kú, wọn ò wá létí ìjọba àfi tí wọ́n bá ránṣẹ́ lọ sílé Ifẹ̀.
Ìyún nìkan kọ́, àkún tí wọ́n gbélé ọba ní ọrùn, ẹ̀ ń bá gbà wá, wọ́n á fún ní immunity. Gbogbo ohun tó bá ṣe, èyìnbó ìkọ́ bẹ̀. Àwa náà, àwọn olólùfẹ́ mi, tá a bá ní lẹ́tà yìí lọ́wọ́, mo pín gbà náà, ó ti pẹ́. Ọdún tí mo pín lẹ́tà yìí ti lé lọ́dún 6. Mo pín sórí Facebook page mi gbà náà, tá a bá ní ká fi ṣọwọ́ sí mi. Àwọn ni wọ́n wá wà ń bẹ̀ làwọn àti àwọn Portugal ní wọ́n ti ń gbalẹ̀. Àwọn Bìíní wá ń lo ọlá wípé àwọn Portugal wọ́n ń bá wọn wá, torí wọ́n ti ń mọ́ ọmọ ọba Bìíní lọ ló Portugal. Àwọn Portuguese wọ́n wá kó nǹkan ìjà fún wọn pé kí wọ́n gba ìlú lọ́wọ́ àwọn onílùú. Eléyìí ni Ọlọ́fin Ìṣẹ̀rí wá gbọ́. Nígbà ọba Ọlọ́fin Ìṣẹ̀rí gbọ́, lọ wá ránṣẹ́ padà sí Ilé Ifẹ̀. Kábíyèsí Ọ̀ọ̀ni, ẹ gbà wá. Lọ́ọ̀ni wá gbé Lágelú dìde. Ọ̀ọ̀ni gbé Lágelú dìde pé à eléyìí kú òní tá a fojú kékeré wò pẹ́ǹdì. Tá a bá sì kúrò ní ààlà Ifẹ̀, àwọn tó bá ilẹ̀ Ifẹ̀ pààlà ńgbà náà, àwọn náà Òwu bá wọn pààlà, Ìjẹ̀bú bá wọn pààlà, á sì wá gbanú ààlà Ìjẹ̀bú wọ ààlà Ẹ̀gbá. Ṣùgbọ́n ńgbà ṣe pé Ọ̀ọ̀ni lọ́rán lọ ọ̀dọ̀ Àgúrá, ọba Àgúrá ló gbà wá nídòó. Bàbá rán mi ń sẹ́, wọ́n ní ká lọ ran àwọn ìṣẹ́ oníṣẹ́ni lọ́wọ́ àwọn Àwórì, ká lọ táwọn Portugal ń ṣàtìlẹ́yìn fún tí wọ́n fẹ́ gbalẹ̀ wọn. Irú ẹ̀mí sì tún ṣẹ̀ láyé àwọn British o, torí wọ́n bà gbogbo Èkó jẹ́ àwọn British. Ọ̀pọ̀lọpọ̀ tán bẹ́ẹ̀ tí wọn ò ní fẹ́ sọ fún yín o, ẹ sì jẹ́ wọ́n máa dé mẹ́ máa lọ́ràá alẹ̀ ń tsọ̀ tẹ̀ Èkó, ń tsọ̀ ìtàn Èkó. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Kódà pé wọ́n ń flag wa, ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Ọ̀dọ̀ ọba Àgùrá tó wá wá, wọ́n kọ́ ọmọ ogun fún un. Ó tún wá gbà, ó ta àtàrí lọ sí Ìpara, ó dúró ń bẹ̀ ní Àkárìgbò náà tó fọmọ ogun sọwọ́. Ọjọ́ náà méjì tó ti gbọmọ ogun, gbígbọmọ ogun tó wá gbọmọ ogun, ó lọ sọ́dọ̀ Ọlọ́fin Ìṣẹ̀rí, wọ́n tó fún lọ́mọ ogun sí. Àwọn Àwórì náà kóra wọn jọ. Ogun yìí ti wá pọ̀, ó ti jẹ́ orílẹ̀. Ó gbógun bọ̀ láti ilẹ̀ Ifẹ̀. Àwọn Ẹ̀gbá, àwọn náà kọ́ ọmọ ogun fún un. Ìpara kọ́ ọmọ ogun fún un nílẹ̀ Rẹ́mọ. Ọlọ́fin Ìṣẹ̀rí kọ́ ọmọ ogun fún un. Ọjọ́ mẹ́rin ìní wọ́n wá lọ náà wá lọ fi kojú àwọn Portugal àti àwọn Bìíní. Wọ́n pa àwọn Portugal, wọ́n kó àwọn Bìíní, wọ́n wá kó wọn dọ́dọ̀ Ọlọ́fin Ìṣẹ̀rí. Tọ́lá àwọn àgbà sọ pé Lágelú dúró lé erékùṣù. Ogun tí wọ́n lo ọkọ̀ ojú omi cross ní o, tí wọ́n ṣe ọkọ̀ tí wọ́n fi cross, wọ́n wá kó wọn débẹ̀. Lágelú ní ọmọ Ilé Ifẹ̀, àwọn Bìíní wọ́n mọ̀ pé Ilé Ifẹ̀ wọ́n ti lọ, kì í ṣèṣì tẹ́ ń sọ náà dáradára lẹ́nu. Ọ̀dà síbà lọ̀rọ̀ rí, ẹ bára yín ṣe, ẹ má bára yín jà, ẹ jọ gbé, ẹ gbà fáwọn tẹ́ ẹ bá níbẹ̀. Ọlọ́fin decide, wọ́n yanjú ọ̀rọ̀ pé tá a bá mú ọ lẹ́ra ara wa, torí pé ńgbà náà kò tiẹ̀ tí ì sí ìṣe ni tẹ́ ń bá mú yẹn nǹkan méjì ni wọ́n lè jù ní túbà bí kí wọ́n pa, kí wọ́n fi ṣèrúbọ ọ̀tán. Tó sábà pọ̀ jù ńgbà náà ni wọ́n èyí jagun torí pé wọ́n fẹ́ kó ẹrú dẹ́ndẹ́n ńgbà náà kò tí ì gbajúmọ̀. Lágelú ti wá jagun, wọ́n wá ń padà bọ̀, wọ́n wá wá sọ́dọ̀ ọba Àgùrá. Òun ló wá ní wípé ilẹ̀ wà, ẹ̀mí nílẹ̀, ó nílẹ̀ lóòótọ́, ilẹ̀ rèé, ẹ bá mú lọ ẹ̀yìn ìkùlé lọ́hùn, tẹ́ ẹ bá dé Ìdó, Tẹ́ bá wá láti pápá ń bọ̀ láti Èrúwà, àbẹ́ ń bọ̀ láti Abẹ́òkúta, Omi Àjò lẹ́gbàwọ́. Tẹ́ bá dé Ìdó, ibi tí Ìdó local government wà, ìlú tí ń jẹ́ Ìdó, ó kọjọ́ náà ní jẹ́. Tẹ́ bá wá ń lọ sí ọ̀nà Àkùfò, ìlú ìṣẹ̀ǹbáyé náà làkùfò ń jọ. Tẹ́ bá gbọ̀nà Àkùfò tàbí bẹ́ẹ̀ kọ́, ẹ wá ń lọ sọ́nà Ẹlẹ́yẹlé, ibi rélùwé, afárá rélùwé oníbejì tó lọ sálẹ̀ tí ọkọ̀ wà lókè, kẹ́ ẹ tó débẹ̀, ẹ rí nìkan tí wọ́n ń pè ní camp. Ibẹ̀ làwọn Àmọ̀tẹ́kùn wà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní gbogbo ilẹ̀ ẹbẹ̀. Inú camp yẹn ẹ lọ fi lọ gbà lọ já sí ọ̀nà Apẹtẹ. Tẹ́ ẹ bá sì tọ́ bí ẹ̀gbẹ́ bí rélùwé náà, ẹ lọ fi já Arárọ̀, Arárọ̀ Tẹ̀gbá, torí Arárọ̀ Òwu ń bẹ ibẹ̀ lẹ́wàá máa gbà lọ sí Àwọ̀tán. Ibẹ̀ ni ọba Ẹ̀gbá fún Lágelú ilẹ̀ rèé. Àwọn àgbà ní pé ọ camp síbẹ̀ torí ńgbà tí ń bọ̀ kò lè kó ọmọ ogun wọnú ìlú wa bá ọba wọn rò pé fẹ́ dìtẹ̀ gbàjọba ni. Ibẹ̀ ló camp sí, ibẹ̀ náà wọ́n yọ̀ǹda fún pé àìmọ̀ o, Ifẹ̀ ló ládé, tí wọ́n bá yọ̀ǹda adé fún ọ, máa bọ̀, ilẹ̀ rí. Ọwọ́ á lọ sáà nígbà àgbà ń dé ní Lágelú wá wá tó sì wá pàpà wá gbadé nílé Ifẹ̀, ló gbé adé náà wá. Lágelú ń dádé, ó gbé adé náà wá. Mo mọ orúkọ ọba tó jẹ ní Ìbàdàn kẹ́yìn, Ìbàdàn Lágelú, ọ̀nà ibòmíì ní ọba tó jẹ ní Ìbàdàn Lágelú kẹ́yìn. Ó wá wà ń bẹ̀ títí títí ọ̀rọ̀ wà, ibẹ̀ ló kú sí, ibẹ̀ wọ́n sí sí. Ojú orí rẹ̀ ń bẹ ní Àwọ̀tán. Wọ́n ti fìgbà kan ta fún UCH ńbàdàn káwọn èèyàn tó dìde àtàwọn CCRI pé rárá o, ta ní tàtàkùtà fún yín, àbí UCH náà lọ́gbà kí wọ́n tó wá gbà padà. Ojú orí Lágelú ń bẹ ń bẹ. Lẹ́yìn ìgbà tí ogun míì ṣẹlẹ̀ ìní wọ́n sá kúrò ń bẹ̀, wọ́n sá lọ sórí òkè Ẹlẹ́yẹlé. Wọ́n pẹ́ sáà ń bẹ̀ kí wọ́n tó wá sọ̀kalẹ̀, kí wọ́n tó wá lọ sí ibi tí Ìbàdàn wà, Oníyangí. Lọ́jọ́ pé gbà wọ́n kú ò, ìgbà wọ́n wà lórí òkè Ẹlẹ́yẹlé, wọn ò tẹ ìlú, wọ́n kàn ń pè wọ́n ní Ìbàdàn ọmọ àjòròsùn, ọmọ àjẹ̀gbínyó, torí pé ńgbà náà inú ibẹ̀ wọ́n wà. Ọ̀tọ̀ sí ní jẹ́ sọ ìtàn yìí tó mú wọn débẹ̀ fún wa. Nígbà ṣèwádìí la mọ̀ tó jẹ́ wọn débẹ̀. Ibẹ̀ wọ́n wá wà tó ṣe pé òro àti ìgbín ni wọ́n ń jẹ ní ìjọba ìbílẹ̀ Ìdó. Ìlú náà ló ní ìgbín tó pọ̀ jù nìbàdàn dòní. Mo kú ti fi àfihàn ẹ̀ rí. Mo dó lára fẹ́ǹsì ilé mi, òjò rọ̀ lálẹ́ tó kùn bá ti kò, mo tan torchlight báyìí, mo rí tí ìgbín lọ ni. Èyí náà ti rí tí mo gbé sórí títọ̀ gbogbo ẹ̀ tí mo yí látàjọ́ náà. Báwa ṣe máa ń alalẹ́ nìta, àwọn ọmọ òtí bọ́ta, wọ́n máa ṣàgbín kiri. Lọ́wọ́ á jẹ́ pé ìgbín ni wọ́n ń jẹ, wọ́n sì ń jẹ òro. Tí wọ́n bá wá fẹ́ ṣe orí ìyún ẹ̀kọ dídá, ẹ̀kọ jíjẹ, ẹ̀kọ jíjẹ, orí là ń pè ní tá a máa ń mu, ṣùgbọ́n gbẹ̀ láti ń pè lẹ́kọ̀ọ́ ní ìsìn. Ògì ilé tí a ṣe tá a tí gbé kaná, tá ẹ̀ fi ṣe nǹkan kan, bá a ṣe ní èlùbọ́. Èlùbọ́ yàtọ̀ sí àmàlà, ògì yàtọ̀ sẹ́kọ̀ọ́, ó yàtọ̀ sórí. Lọ́wọ́ á jẹ́ wípé tẹ́ bá wá ti fẹ́ ṣe orí ìyún tẹ́ lè pè ní bíi kókó lónìí, àbógì tẹ́ ẹ ògì náà là ń pè ògì pípò lẹ́nu bí ó pè lógì, kò bẹ̀ yàtọ̀ láàrin ẹ̀kọ́ àtògì. Ìkarahun ògbín ni wọ́n wá fi ń ṣe síbí tí wọ́n fi ń mú. Ẹ sọ pé ọmọ àfikàrahun fọ́ orí mu, ọmọ àfikàrahun fọ́ orí mu iná wọn fi ń mú. Tẹ́ ń bá bù sínú ẹ̀, yóò pọ̀ náà ẹ̀ pé karahun bó ṣe jìn inú, wọ́n wà ọ̀rá máa fi sẹ́mu díẹ̀ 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 náà fi wá ń kí wọ́n ní ọmọ ajẹ̀gbín yó, ọmọ ajẹ̀gbín jẹ̀ karahun. Wọn ò sọ ìkarahun ìgbínú jíjẹ wọn ń jẹ. Ẹlòmíì wọn wá fẹ́ yí padà ń ọmọ ajẹ̀gbín yó, ọmọ ajẹ̀gbín jẹ̀ karahun, ọmọ àfikàrahun fọ́ orí mu ni. Bẹ́ẹ̀ ṣe ń kí wọ́n nù. Kìí sì ṣe tàwa Àbàdàn kẹta ẹ̀, Àwọn ọmọ ọmọ Lágelú ni. Bí Ìbàdàn ṣe wà nù. Nígbà wọn wá sọ̀kalẹ̀, wọn wá lọ sóníyangí, ààlà oníyangí ń iná àwọn ìlú míì bẹ́ńbẹ́ tó jẹ́ ìlú àwọn Ẹ̀gbá. Irú Podó ìlú Ẹ̀gbá ni, Mọ́kọ́lá ìlú Ẹ̀gbá ni, Òjé ìlú Ẹ̀gbá ni, Yémẹtu ìlú Ẹ̀gbá ni, Ìgósùn ìlú Ẹ̀gbá ni, tó fi lọ báńbáńbá àwọn ìlú Ẹ̀gbá ń pọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni tí wọ́n kóra wọn jọ nígbà wàhálà míì dé làwọn fi wá wà lókè ní wà ń bẹ̀. Ó wá jẹ́ kí orúkọ wọn wá hàn jùgbà tí wọ́n wà níbi tí à ń pè ní Àwọ̀tán lọ. Báwọn ṣe wà nù. Mo ti parí igun kan torí mo fẹ́ sọ̀tàn Ìbàdàn àti Ìjàyè kó bàa lè yé wa. Ẹ já wa padà lọ sí Ìjàyè. Sẹ́yìn pé mo ti sọ àwọn ọmọ Lágelú, àwọn àrọmọdọ́mọ Lágelú ní bẹ nìbàdàn lábẹ́ ọbẹ̀ Ẹ̀gbá. Ẹ já wa padà lọ sí Ìjàyè. Sẹ́ẹ̀rí tìjàyè kò yáwọn èèyàn náà, ilẹ̀ Ẹ̀gbá ni. Ìjàyè méjì ló wà níjọ́un. Ìjàyè òbírí tí ń bẹ, Ìjàyè Kúkúdì ń bẹ. Sẹ́rẹ́ àwọn Ìjàyè Kúkúdì, àwọn náà ń bẹ lábẹ́òkúta dòní. Lẹ́yìn wá ní Ìjàyè Kúrúnmí dé. Àgọ́ Kúrúnmí là ń pe àgọ́ Ìjàyè ń ti Kúrúnmí nù. Àwọn Kúkúdì ṣáájú wọn, lẹ́yìn lẹ́yìn ní àgọ́ Ìjàyè Kúrúnmí náà lọ bá wọn. Tẹ́ ẹ bá dábẹ́òkúta, ẹ béèrè, wọ́n sọ fún yín pé Ìjàyè méjì ní ń bẹ. Ìjàyè Kúrúnmí wà, Ìjàyè Kúkúdì ń bẹ lábẹ́òkúta. Àmọ́ níbí ní orílẹ̀ Ìjàyè, níbi tí Ìjàyè wà, Ìjàyè méjì ní bẹ́ńbẹ́ ń jọ̀hún, Òbíríntí àti Ìjàyè Kúkúdì. Ìjàyè Òbíríntí, ìjọ oyè ló sì fà á. Bàbá kú, ọmọ lòun lòun á jẹ ọba. Àbúrò bàbá sọ pé káàbúrò ọ jẹ, ọmọ bínú kú, ó káwọn èèyàn ẹ̀ lọ. Nígbà tí àbúrò kú, lòun náà kó àwọn èèyàn rẹ̀ padà, àmọ́ àwọn kẹsẹ́kù ń bẹ̀ lọ́wọ́ àtúnjọba, ló fi jẹ́ pé méjì. Ọba mẹ́ta péré náà la sì jẹ ní Ìjàyè, níjàyè Kúkúdì, kó tó di pé Lápàmí gbà á. Lẹ́yìn Lápàmí gbà á, kí Kúrúnmí náà tó lé òun náà kú òkó tó bọ́ sọ́wọ́ Kúrúnmí. Ìdí ẹ̀ náà lẹ́sìn gbọ́ lálẹ́ ní tó farabalẹ̀ fóònù náà sí wẹ́wẹ́. Ìfẹ́ kánjú, ẹ̀yin náà má kánjú, ẹ sáà máa bẹ́ẹ̀ náà kí nẹ́tíwọ̀kì ó dáa. Láyé Aláàfin Agbólúajé, ẹ rí i pé lánàá àbí níjẹta tí mo sọ̀rọ̀ nípa eré rándanràndan tí wọ́n ṣe Basọ̀run Gáà tí wọ́n fi ba ìtàn àti àṣà jẹ́, tí wọ́n kàn ra mẹ́nu bọ̀ ọ̀rọ̀ Aláàfin Agbólúajé súkẹ́. Nígbà tí Aláàfin Agbólúajé ń jà, ó gbógun lọ sí gbogbo ilẹ̀ Dahomey, gbogbo Kétu ọgbà wọn wọlé Tógò. Tálàfin bá sì ń lọ sógun, gbogbo orílẹ̀ tí ń bẹ nílẹ̀ òtù ni àwọn alágbára ó ti wá. Torógun tálàfin tí wọ́n fẹ́ lọ jà, ogun gbogbo wa ni. Aláàfin Agbólúajé, lára àwọn ọmọ ọba Olówu, Òwu ìgbà náà, kápítà Òwu ìgbà náà, orílẹ̀ Òwu ìgbà náà, ibẹ̀ ní ibi tí Ìdí Àpẹ́ wà téèyàn ó fi lọ dé BCOS, ilé akéde, kápítà àwọn nu. Ní tó gbé ta bá ń sọ̀rọ̀, àmọ́ sọ tí ó fi yé wa, kápítà àwọn, ibi tí kápítà àwọn Òwu wà nu. Ibẹ̀ ni last Olówù Akíjọbí, ibẹ̀ ló jẹ sí tí mo lọ sá lọ sí ẹrù mu, mo sì ń padà bọ̀ mbẹ̀. Mi ní fò má padà débẹ̀. Òun lọ wá lọ bá Aláàfin Agbólúajé nínú àwọn ogun tó lọ jà fún ni. Orúkọ rẹ̀ a máa jẹ́ Òrìṣàbíyì, ọmọ Olówu ni.
Ó wá lọ. Tá a bá sì lọ ogun, ogun míì máa ń gbà wá lọ́dún 5, ọlọ́dún 10 ń bẹ, ọlọ́dún 15 ń bẹ, a ti rí ọlọ́dún 16, 16 years, ọdún 2 ń bẹ. Èmi sì máa ń jẹ́ àyún lọ. Àyún lọ ni pé wọ́n lọ kíá, wọ́n ò dé kíá. Nílẹ̀ Yorùbá, tí Yorùbá sọ pé ṣé tẹ́mánìà mò ń lọ, mo fẹ́ dé Ìkirè o, wọ́n lè ṣe àyún lọ ní àbí àlọ́sùn. Táyé pé àyún lọ ni pé yóò lọ lọ́jọ́ náà, yóò dé lónìí. Àlọ́sùn ní o, ìní dé lónìí o, ìní jẹ́ bẹ́ẹ̀. Ni wọ́n fi máa kọrin pé àyún lọ, àyún bọ̀, lọ́wọ́ ń yẹnu, àyún lọ, àyún bọ̀, pé bọ́wọ́ bá ṣe ń lọ ẹnu ní ń padà, bọ́wọ́ bá ṣe ń lọ ẹnu ní ń padà. Ìtumọ̀ ní tẹ́ ń kọ táwọn bàbá máa ń kọ tí wọ́n bá lo ogun nu pé wọ́n ò fi ṣe kóríyá pé sógun tá à ń lọ yìí pápápá láàdè wọn kò bá wàá gbà wọ́n lọ́dún 3, ṣùgbọ́n wọ́n fi dára wọn núdùn. Wọ́n wá lo ogun náà apá ilẹ̀ Kétu ni, yóò sì gba ilẹ̀ Ìbàràpá tàbí Òkè Ògùn padà. Àwọn yún wọ́n lọ pààlà Òkè Ògùn, lọ pààlà pẹ̀lú Kétu, yóò gbà padà. Olówù bá gbéṣẹ̀, Olówù wàjà. Táàbà tó sọ òní yá àwọn ọmọ wa, ọba kú. The king is dead. Ọba kú. Òrìṣàbíyì ni orí àpèrè tọ́ sí, wọn ò sì gbúròó rẹ̀. Ìlú dúró, wọ́n ránṣẹ́ lọ bá láàfin àwọn ò rí o lára àwọn tó lọ bá yín jà ní o kankan o. Aláàfin yọ̀ǹda fún wọn kẹlòmíì ọ̀jẹ̀. Àbúrò rẹ̀ bá di Olówu. Gbà tábúrò dolówù ìlò ń gbọ́ àwọn tí wọ́n rán sí wọ́n rí láwọn tó fẹ́ tiẹ̀ wọ́n wá lọ. Ó wá gbọ́, ó wá dúró ibi tó dúró sí iná ẹ̀ ni wọ́n ti wá gbéra tí wọ́n lọ bá Aláàfin Ọ̀yọ́. Aláàfin ni ọ̀dà Aláàfin Agbólúadé, ṣé báà ló ṣe rí? Jébùrẹ́ adérè, èmi náà níyà adé. Aláàfin lè fún yàn ládé toró níyà adé. Aláké lè fún yàn ládé toró níyà adé. Àwọn ọba tó lè fún yàn ládé ń bẹ. Táwọn ọba kan bá ń fún yín ládé, erémọdé wọn ń ṣe. Àwọn ọ̀sọ̀ba tó lè fún yín ládé. Ọdún adé pálí náà tiẹ̀ ti lù gbórókó. Gbà ní Òrìṣàbíyì wá gbà á lọ́wọ́ á padà sí ààlà ẹkùn Èèpo àti Ẹ̀gbá. Ṣùgbọ́n àwọn àgbà gbà pé ibẹ̀ gangan inú àwọn Ẹ̀gbá ló fì sí, pé ibẹ̀ gangan inú àwọn Ẹ̀gbá ló fì sí. Ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀, gbọ́n táwọn àgbà fẹ́ tẹnu mọ́ jù nù. Tẹ́ ẹ bá sì lọ wo orílẹ̀ Ìjàyè tá à ń sọ yìí, tẹ́ ẹ bá dé Ìbàdàn àbẹ́ dé Ọ̀jọ́ Ìbàdàn, ẹlẹ́yìn lọ sí Mọ́níyà, Amúlùdú FM, ẹ mọ ibi tó wà. Tẹ́ bá ti dé gbogbo ọbẹ̀ tẹ́ ń lọ sí, ẹlẹ́yìn lọ sí Mọ́níyà, ẹ bá dé Mọ́níyà, ẹlẹ́yìn lọ sí Ìjàyè. Yóò dáa fún gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé. Ó ń sọ àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ń pọ̀. Irú ẹ̀ la sọ fún wa láti Ọmí Àdìó wá sí Ìdó. Irú ẹ̀ ni gómìnà ti ṣe láti Mọ́níyà lọ dé Ìṣẹ́yìn, ojú ọ̀nà tó dáa ni. Irú ẹ̀ wọ́n sì ń ṣe lọ́wọ́ láti ìgbà gómìnà wa Ẹnjìnìà Isiaq Ajímọ̀bí ń bẹ́ńbẹ́. Ọ̀nà tí wọ́n ń gbé agbáṣẹ́ṣe láti kí lorúkọ bíi Ẹlẹ́yẹlé lọ dé Èrúwà, ọ̀nà búpátágbà wọn ṣe. Nígbà gómìnà dé, wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀. A máa bẹ gómìnà láti Ìdó, gáràjì Ìdó wájú ibi táàfin kábíyèsí wo nídòó wà, ibẹ̀ wọ́n ti wá mú tí wọ́n ń ṣe lọ. Ṣùgbọ́n báwo láti wájú ààfin tí wọ́n ti ṣe kọjá road safety, ó dé yànà Blue Roof níbi iwájú Bàdó, èyí ọmọ láti bí January tí wọ́n ti ṣe ibi fún òyìn jẹ. Ẹ foríjì mí, àsìkò ọ̀rìnrìn làwọn, ẹ foríjì mí. Ọ̀nà gidi ni wọ́n ṣe é bẹ̀.
Tí ó bàjẹ́, àwọn agbaṣẹ́ṣe tọjọ́ ìsinmi Sunday, èmi sì gbà lánàá ni wọ́n sì ṣiṣẹ́ ń bẹ̀ tí wọ́n ń ṣe padà lọ sí Èrúwà. Àmọ́ wá bẹ̀ wọ́n láti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ wọn, láti gáràjì Ìdó, wọ́n bá wa ṣe padà lọ dé Ẹlẹ́yẹlé, torí ọ̀pọ̀lọpọ̀ náà ló ti bàjẹ́. Bẹ́ẹ̀ ní tẹ́ bá wá ń lọ, tẹ́ bá ti wá dé Mọ́níyà, ẹlẹ́yìn lọ sí Ìjàyè. Ìjàyè náà, tẹ́ bá wá kú òun bẹ́ẹ̀, Ìṣẹ́yìn lẹ́ ń lọ lókè Ògùn. Ẹ ti rí i pé ààlà ni. Tẹ́ bá wá kú òní Ìjàyè o, ààlà Ọ̀yọ́, ẹ tó ń lọ Ọ̀yọ́ tó jẹ́ níbi tí àgọ́ Ọ̀já wà. Ọ̀já ńlọ́sọ̀bẹ̀dì àgọ́ ẹkùn Èèpo ní. Ẹ bá pè wọ́n ní Èpò, ẹ bá pè wọ́n ní Èèpo, ẹkùn ibẹ̀ ni. Ibẹ̀ ló wá dúró sí. Ọwọ́ á ní ẹ lọ bá ń sọ fábúrò mi pé ìkú o, Àjàyè ni mo jagun o, Àjàyè ni mo jagun ló di Ìjàyè. Àjàyè ni mo jà. Oyè Àjàyè sì ń bẹ nínú àwọn oyè ìṣẹ̀ǹbáyé o. Ọ̀nà ibòmíì lèyìn o. Ọlọ́fin Àjàyè náà tún wà. Àjàyè ni mo jà lọ́wọ́ á dúró ń bẹ̀. Àbúrò rẹ̀ tó ń dúró tì í, òun náà wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀. Nígbà tí Òrìṣàbíyì wá gbéṣẹ̀ láàárọ̀, àbúrò rẹ̀ ìní bàbá yọ̀ǹda fún pé kó gorí ìtẹ́. Ọmọ tí Òrìṣàbíyì oníjàyè àkọ́kọ́, Mọ̀kànláyé lòun jẹ́, òun fẹ́ gorí ìtẹ́. Àwọn rárá o, a lè yí àṣẹ bàbá padà o. Wọ́n sì ránṣẹ́ sí ọbẹ̀ Ẹ̀gbá. Rárá, tí bàbá yín sọ náà ni àgbọ̀. Àbúrò ọlárọ̀ lárọ̀ ní kó gorí àpèrè oúnjẹ ńlá àbúrò fi wá ya náà fi wá lọ dá Ìjàyè míì lẹ̀ tí wọ́n pè ní Ìjàyè Òbíríntí. Wọ́n wá kúrò ní ilẹ̀ Ẹ̀gbá, wọ́n bọ́ sí ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ lẹ́kùn Èpò. Wọ́n bọ́ ọbẹ̀. Nígbà tí Láàrọ̀ kú gẹ́gẹ́ bí oníjàyè, Adépàpà wá kan Mọ̀kànláyé. Mọ̀kànláyé ní wàá ń bẹ́ ń bẹ̀ níbi tí mo wá bá ọ̀rọ̀ Adégún, àwọn ọmọ Adégún, Ṣìyànbọ́lá ọmọ Adégún àti Òjó Atóyèbí tí wọ́n lọ sí ìlú Èsíẹ̀lẹ̀, ṣẹ́ ẹ gbàgbé? Àmọ́ tí Ṣìyànbọ́lá lọ kó ogun Fúlàní wá pé ẹ wá bá mi pa àbúrò mi tọjọba tálàfin fi jọba tí wọ́n pa, tóun ní ẹ̀yìn kúrun mi lápá mi, ẹ máa lọ, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ n sáré dá wọn ní TikTok lóhùn. Làwọn Kúrúnmí àti Lápàmí Ayọ̀ wọ́n pọ̀ báwọn ni wọ́n sá. Nígbà wọ́n sá, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Wọ́n lọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbà náà ni wọ́n lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò Òjó ni wọ́n lọ. Kìí ṣe Òjó aburúmọ̀kú o, Òjó tí àmì èpò ni mò ń sọ o. Torí òun gbógun ti ẹkùn èpò tọ́wọ́ adolúwa wọn, abèmọ̀ gangan nílùú tiẹ̀, ṣùgbọ́n àwọn tí ń bá jagun la ṣe fún un ní táìtù, ló àfi fún un ní táìtù. Òjó gangan lórúkọ rẹ̀. Inú ẹ̀yin tẹ́ ẹ bá lákọọ́lẹ̀ orúkọ àwọn Kakanfò Òun ló jẹ tẹ̀lé Tóyèjẹ Àkànní Alébíoṣù. Òjó lórúkọ rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ lórí ìpìlẹ̀ Kúrúnmí, ẹ jẹ́ wá lọ́nú ẹ̀, torí pé tá a bá ń sọ̀rọ̀ àwọn alágbára, ìyẹn tójú Kúrúnmí ti rínú àwọn ń lọ nígbà wọn kú ò, wàhálà dé. Ṣùgbọ́n ẹ já wá wo ìpìlẹ̀ Kúrúnmí. Olóyè S.O. Òjó tó ń ṣe bàdà ìlú Ṣakí, bàbá yìí kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé nípa ìtàn. Ìtàwọn gbọ́rọ̀ Kúrúnmí lé ní wípé ọmọ ọba Oníkòyí ni Kúrúnmí. Tẹ́ bá dẹ̀ wo Kúrúnmí, ẹ rí wípé a sọ fún wa wípé ó dúró ti ọba Òjó Atóyèbí, igun rẹ̀ ló wà tí Aláàfin fi jẹ Oníkòyí. Àmọ́ tí Ṣìyànbọ́lá ọmọ Adégún tó bẹ àwọn Fúlàní Ìlọrin lọ́wọ́ ẹ̀ tí wọ́n bá pa bàbá wa olóyè ẹ̀sìn Òjó Bàdà Ṣakí, wọ́n lọ́mọ pé Kúrúnmí tá à ń wí o, ọmọ ọba Oníkòyí ni, àmọ́ wọn ò sọ èwónú àwọn ọba. Ẹlẹ́ẹ̀kejì ṣe wá ní wọ́n wá ní ìyá rẹ̀ ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yábí ni. Ọ̀yábí òní tó ń ṣe Kakanfò kẹta nílẹ̀ Yorùbá, ọmọ Ọ̀yá Tọ́pẹ́. Wọ́n wá ní ètí mò ń sọ ẹ̀, ó ń bẹ, wọ́n kọ sínú ìwé The Rise and the Fall of Ìjàyè ní ojú ewé 14, page 14. Ẹni tó kọ iná ni J.O. Ògúntómísìn. Ìwé náà ń bẹ lórí igbá. Tẹ́ ẹ bá dé UI Bookshop, ẹ rí. Tẹ́ ẹ bá dé bookseller ní Jericho, ẹ rí ìwé. Tẹ́ ẹ bá wá ń gbogbo, tẹ́ ẹ bá wá ń gbogbo, tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá dé bookseller ní Jericho, ẹ rí. Ẹ tẹ́ bá fẹ́ mọ ibi tí bookseller wà ní Jericho, tẹ́ ẹ bá ti kúrò ní Dùgbẹ̀, ojú níbi táwọn SARS wà ń gbà kan yẹn, tẹ́ ẹ ń lọ sí Jericho, ẹ rí ìyànà Alẹ́sìnlọ́yẹ́, roundabout olóbìnrin po ẹ̀ níyà, ẹ rí answer building jọ, ẹ rí ń bẹ̀, ẹ níyà, ẹ kàn lọ tààrà. Ẹ sáà ti bèrè, ẹ sọ fáwọn ẹ pé bookseller ní Jericho lẹ́ ń lọ. Tẹ́ ẹ bá ti ń wọwọ́ ọ̀tún yín, ẹ ti máa rí i. Àmọ́ tó bá wá ṣe wípé ọ̀nà Ìdólẹ̀ ń gbá bọ̀ ni, ọ̀nà Èrúwà lẹ ti ń bọ̀ nílẹ̀ Ìbàràpá ni, àbí ọ̀nà Abẹ́òkúta lẹ ti ń bọ̀ ni, tẹ́ wá gba Ìdó wọlé, àbí ìgboro náà lẹ ti ń bọ̀ ni tó ṣe wípé Sáábó lẹ gbà wọlé, tẹ́ ẹ bá dé olóbìrípo Jẹ́ríkò tí ọ̀nà kan lọ sẹ́lẹ́yẹlé, ẹ wàá yípo padà, ẹ dá padà sí apẹ́yìn ń bọ̀ láti Sáábó, ẹ dá padà sí ọwọ́ ọ̀tún, ọwọ́ òsì, ẹ dá padà sọ́wọ́ òsì, ẹ mórí lọ́nà Dùgbẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe gbọ́nà Ẹlẹ́yẹlé lẹ ti ń bọ̀, níbikíbi tẹ́ ẹ bá ti ń bẹ̀, bá máa bọ̀ lánàá tọ̀nà Ṣàngó, ẹ mú lọ tààrà, ẹ níyà níbi roundabout olóbìrípo, ẹ lọ tààrà ni bí ìgbà tẹ́ ń lọ sí ọ̀nà Dùgbẹ̀. Ẹ wá ní tí ìdé ìyànà Alẹ́sìnlọ́yẹ́, àwọn ilé ìwòsàn ìjọba tó ń bẹ ń bẹ, ó kọ ilé ìwòsàn specialist hospital, Ọ̀yọ́ State Specialist Hospital àti chest, ẹ̀ tí ní ìdébẹ̀ tẹ́ ẹ̀ tí máa wo apá òdì kejì lẹ́ẹ̀máa wò, apá ọ̀tún bá lẹ́yìn gbà lẹ́ẹ̀máa wo apá òsì, torí títí oníbejì tó fẹ̀ ni tí wọ́n dá láàrin. Ẹ ti rí Jericho, ẹ ti rí bookseller. Kò síwèé tẹ́ ẹ bá wá débẹ̀ nú àwọn ìwé ìtàn tá a máa ń dákọ tẹ́ ẹ̀ ní rí. Èmi ẹ̀ ń ṣe wótò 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 wótò, mo kàwé o. Agbẹ́ni ti ìtàn ni mo mọ̀ tán o, mo mọ̀ tọ́lọ̀ ní fún tọ́lọ̀ ní mọ̀. Apẹ́ ní ti ìwé ni mo kàwé, mo kàwé. Apẹ́ ní ti ìwádìí ni mo ṣèwádìí. Ìdí sì nu ìdínú tá a fi ń jẹ́ àgbà. Ìwádìí ìwé ni òjá sùn, iná ni òjá sanra. Ìwé lèmi fi ń ṣe oúnjẹ. Nínú The Rise and the Fall of Ìjàyè ní page ojú ewé 14, page 14, tí bàbá wa J.O. Ògúntómi sì kọ, professor, wọ́n ṣàlàyé pé bàbá wa olóyè S.O. Òjó Bàdà Sàkí, wọ́n ní wọ́n gbà yí pé ọmọ ọba ni Kúrúnmí, ìyá rẹ̀ sì ní ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yábí ni, pé àmọ́ ńgbà tó wà ní kékeré, ọ̀dọ̀ ìyá rẹ̀, ọ̀dọ̀ bàbá ìyá rẹ̀ Ọ̀yábí ló gbé jù. Àwọn náà gbà wípé ó tẹ̀lé Kakanfò. Tó bá rí bẹ́ẹ̀, ó wà lára àwọn tó tẹ̀lé Ọ̀yábí lọ bá Basọ̀run Gáàjà tí wọ́n mú Gáà ìkànnù. Àmọ́ nínú ìwé yìí náà, Ògúntómísìn wọ́n kò tí pé ní tí bàbá wa Bàdà Sàkí sọ nìyẹn o. Olóyè ẹsẹ̀ Òjó, wọ́n kò tiẹ̀, wọ́n ní táwọn sọnù. Ṣùgbọ́n bàbá wa ní àwọn òfin mọ́ lórí èyún Ògúntómísìn, wọ́n láwọn wá tọ̀ àwọn ìdílé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lọ, àṣẹ́kùbọ̀ wọn lórílẹ̀ Ìjàyè iná níbi Ìjàyè tí Ìbàdàn wọ́n ti dádé padà lónìí. Gómìnà wa Isiaq Abíọ́lá Ajímọ̀bí dá padà, Ẹnjìnà Olúṣèyí Mákindé náà gbà bẹ́ẹ̀. Nígbà táwọn wá tọ̀ wọ́n lọ, ẹni tó wá jẹ́ olórí ẹbí tó jẹ́ olóyè ìlú náà nígbà náà, àṣìpa orílẹ̀ Ìjàyè tìbàdàn, kìí ṣe ti Abẹ́òkúta. Wọ́n gbà táwọn wá tọ̀ lọ, orúkọ bàbá náà máa jẹ́ olóyè Oníkọlà Àmọ̀wọ́ Ọ̀gọ̀. Sẹ́wọ̀n pé àwọn wá tọ̀ lọ pé ẹ wá o, mo ti rẹ́nìkan tó kọ àkọọ́lẹ̀ nípa bàbá yín, ẹni tó sọ ni pé bàbá yín o, ọmọ ọba Oníkòyí ni. Àdìyún mú. Ẹlẹ́ẹ̀kejì, ìyá tó wá bí bàbá yín, pé ìyá tó bí bàbá yín o, pé bàbá yín o, bàbá rẹ̀ ọmọ ọba Oníkòyí ni bàbá rẹ̀. Ìyá tó wá bí bàbá yín, pé wọ́n lọ́mọ Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yábí ni. Ẹ̀yin gangan tẹ́ wá jẹ́ ọmọ ọmọ o, tẹ́ ẹ sì jólóyè ní tẹ́ ẹ sáàjòyè lé lórí, ẹ̀yin la ṣe pa orílẹ̀ Ìjàyè. Ẹjọ́ ẹ̀nà ń bẹ̀ fún wa. Àbáwa ni ọ̀kàrẹ̀ wá, kí ló pókọ rẹ? Èmi ni Ògúntómísìn kárẹ̀. Àkọ́kọ́ sórí bàbá wa tẹ́ ń sọ̀hún Ààrẹ Ọ̀nà Kakanfò Àlàjẹ́ ni Kúrúnmí, kì í sorúkọ rẹ̀. Àlàjẹ́ ni what Kúrúnmí. Orúkọ tí bàbá rẹ̀ sọ ni Fáyẹmí Àjàdí Ìgò. Orúkọ rẹ̀ gangan Fáyẹmí, torí pé bàbá rẹ̀ bàbá aláwo ni. Oríkì Àjàdí, èèkan orúkọ Ìgò. Ìyá rẹ̀ ló sọ ní Kúrúnmí, ikú ọrùn mi ta lè pín sí méjì. Kí ló fà á? Ìkúnlẹ̀ 13 níyà rẹ̀ ní fún bàbá rẹ̀. Kí lorúkọ ìyá rẹ̀? Ige lorúkọ ìyá rẹ̀, Ige Àdùbí lorúkọ ìyá rẹ̀. Ọmọ Ayélabọ́lá nílé Ifẹ̀ sí ní, tọ́jú olówó, tọ́jú oníṣòwò, tọ́jú gbajúmọ̀ nílé Ifẹ̀ ìní ìyá rẹ̀. Sẹ́ni pé ó jìnnà síra wọn, ọmọ Ayélabọ́lá ni. A sì bí sílùú Ìkòyí. Bàbá rẹ̀ Ọlálẹ̀mí ní í jẹ́, ọmọ Ìkòyí ni lóòótọ́, ṣùgbọ́n wọ́n ti wà ní Òkò ní kọjá Ògbómọ̀ṣọ́ ìní wọ́n wà, tó ń jẹ́ babaláwo fún wọn, torí àwọn babaláwo, àwọn onífá, wọ́n máa ń dáfá káàkiri. Ìkúnlẹ̀ 13 nìyá wa ní, márùn-ún ló dúró nínú ìkúnlẹ̀ 13. Fáyẹmí tí gbogbo wa mọ̀ sí Kúrúnmí, Fáyẹmí Àjàdí tí gbogbo wa mọ̀ sí Kúrúnmí, òun náà wá ní àbíkẹ́yìn ìkúnlẹ̀ tó ní kẹ́yìn. Nígbà wá bí òun náà tẹ́ ti ṣe gbogbo ẹ̀ tó dúró, ẹ̀yin tẹ́ bá tó ṣe sinimá Kúrúnmí ní ìsìn oko ẹ̀ la tó sọ fún ìtọ́lẹ̀ tó lè máa ṣe dáradára o. Ìwà ni ìyá àwọn àgbẹ̀ pé tí èyí bá ṣe pé ikú tó run àwọn ọmọ mi ni, kí agbègbè ọmọ 13 ló dúró, bóun ni ọba ṣe dáa tó. Ìtumọ̀ kanu. Èkejì, Ìgbà tí wọn ò kú mọ́ tó rákìtàn wọn máa lọ sin àbíkú sí pé ìgbẹ́kọ̀ yìí orúkọ àbíkú ni, wípé ìgbẹ́ tí ń yí lára imí, ìgbẹ́ náà ni pé ikú ikú o, ó ti run imí. Orúkọ méjì táwọn mo wo sọ̀rọ̀sọ̀rọ̀ kan lórí rédíò tó ń sọ̀tàn, ó nígbà wọn bì tán, ikú kan jáde nídìí ìyá rẹ̀ ní. Ikú wọn ní jáde nídìí ìyá rẹ̀? Olódo olódo àgbàlagbà, ikú ń jáde nídìí ìyá rẹ̀ olórígbà tí wọn ò ní ṣèwádìí, tí wọn ò sì ní kàwé, ikú wọn ní jáde nídìí ìyá rẹ̀. Eléyìí ni olóyè Oníkọlà Àmọ́wọ́gọ̀ tó ń ṣe àṣìpa orílẹ̀ Ìjàyè nígbà náà sọ fún ọ̀jọ̀gbọ́n J.O. Ògúntómísìn. Ẹ lọ wò ó nínú ìwé wọn tí wọ́n pè ní The Rise and the Fall of Ìjàyè ní page 14. Ìwé náà ń bẹ, wọ́n ń bẹ lórí igbá. Àwọn tá a bá sì wà ní òyìnbó, àbá wà ní táàsì ní Nàìjíríà, tá a bá fẹ́ ká bá wa rà á lẹ̀, á bá wa rà á lẹ̀. Ìwé náà wà dáadáa, ìwé náà wà dáadáa. Ẹ lè kàn sí mi lẹ́yìn ètò lórí 08023687432. Orúkọ bàbá rẹ̀ wá ní Ọlálẹ̀mí Àjàó Ọ̀gọ̀ lórúkọ bàbá rẹ̀. Ẹ rí i pé ìgò ìníkúnrunmí, Ọ̀gọ̀ ní bàbá rẹ̀, Ìgè Àdùbí nìyá rẹ̀. Fáyẹmí Àjàdí gangan lórúkọ Kúrúnmí. Orúkọ àbíkú ìníkúnrunmí. Gbogbo àwọn àbíkú ló máa ń ní orúkọ. Èmi náà àbíkú ni mí. Ẹlẹ́fẹ́ mọ orúkọ àbíkú mi kó mọ̀ ló bẹ́ẹ̀. Barrister náà àbíkú ni. Rótìmí orúkọ àbíkú ni. Kọ̀sọ́kọ́ orúkọ àbíkú ni. Kúkọ̀yí orúkọ àbíkú ni. Báwọn orúkọ àbíkú ṣe lọ, ń bẹ lóbìnrin, ń bẹ lọ́kùnrin. Ọmọ Ṣaléwá ń bẹ bẹ́ẹ̀ lórúkọ àwọn àbíkú tọ́pọ̀ rọ rẹpẹtẹ. Ẹ̀yin náà máa type, ẹ máa comment, ẹja máa mọ orúkọ àbíkú. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, Facebook, ọyẹ máa dákọ̀ àwọn àbíkú tẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n bàbá wa Oníkọlà Àmọ̀ó, wọn ò rí nǹkan kan tọ́ka sí wípé ṣé lóòótọ́ ni ọmọ ọba ìdílé ọba Oníkòyí ìní bàbá Kúrúnmí ti wá, ìyẹn Ọlálẹ̀mí tó jẹ́ bàbá aláwo tó dífá lọ sí, tó lọ tó sì fá lọ sí Òkò. Òkò kan náà ni o, níbi tí bàbá mi Òkò Ọ̀rànmíyàn ń bẹ. Òkò kan náà, ìlú náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́. Ẹ lè gba Èjìgbò wọ́, ẹ lè gbé Èjìgbò wọ́, ìlú náà ń bẹ ń bẹ. Ṣùgbọ́n wọ́n fẹ́ di rẹ̀ múlẹ̀ fún wa pé ọmọ Ìkòyí ni lóòótọ́. Ìyún náà ni pé a lè bu ọ̀rọ̀ S.O. Òjó Bàdà Ṣakí dànù. Tá a bá dẹ̀ wo bí Kúrúnmí ṣe dúró ti Òjó Atóyèbí tó jẹ́. Ṣùgbọ́n gbà wọ́n wá bí Kúrúnmí tó ń bẹ ní ìlú Òkò, ibi táwa ti máa wo àwọn ọ̀rọ̀ tó ti ń wọnú ara wọn ní. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń ṣiṣẹ́ àgbẹ̀. Kúrúnmí gbájúmọ́ àwọn ọdẹ, àwọn jagunjagun ní ọmọ tẹ̀lé kí tí ọmọ sálé tí wọ́n mọ̀ wá. Wọ́n sì ti di òun fádà bàbá rẹ̀ nínú kanú àwọn ọmọ rẹ̀ yóò ya lù akọni bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Nígbà wọ́n rí pé gbogbo àwọn márùn tó kù tó dúró nù 13 inú ìpínlẹ̀ 13, mẹ́fà kú, ó kù márùn. Wọ́n wá rí pé nǹkan gbẹ̀yìn ni àwọn ẹ̀gbọ́n rẹ̀ táwọn ò sì mọ odù tí wọ́n ti tẹ̀. Ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Fáyẹmí lòun náà wọ́n wà kíní ilé mọ̀ àwọn gẹ́gẹ́ bí ọ̀lẹ àtóníranù àti pọ́ fẹ́ ya ìpáǹlẹ̀ ọmọ ìnìyá rẹ̀ wá mú kọrí sí Ìkòyí nílùú bàbá rẹ̀. Kúrúnmí tètè kúrò. Níta fi lè kó ọ̀rọ̀ S.O. Òjó Bàdà Ṣakínú Láti Ìkòyí, ó lè tẹ̀lé àwọn èèyàn lọ sí ọ̀dọ̀ Kàkànfò Ọ̀yábí, tẹ́ rí i pé ogun wù, ogun wù, ogun wù jà, tẹ́ rí i pé ogun wù jà, ó lè tẹ̀lé wọn lọ. Títẹ̀lé wọn tó tẹ̀lé wọn lọ, ọ̀nbẹ̀ńbẹ̀ títí ó tún tẹ̀lé Àfọ̀njá, àmọ́ padà sí Ìkòyí nígbà tó gun Fúlàní wá tú ìlú Òkò. Ogun Fúlàní pàpà tó kò ìdúró pọ̀lọpọ̀ àwọn ìlú ìṣẹ̀ǹbáyé wa míì fi rí kúlúmbú kúlúmbú. Bàbá rẹ̀ ti kú ńgbà náà, Ọlálẹ́mí, ó ti kú, bàbá ẹ̀ ti kú, Àjàwọ́ Ọ̀gọ̀, Ọlálẹ́mí Àjàwọ́ Ọ̀gọ̀ ló kọ bàbá Kúrúnmí, ó ti kú. Ìwá níyà rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ mẹ́rin yòókù ìní wọ́n ṣe wá wá sí Ìkòyí lọ́dọ̀ Fáyẹmí Àjàdí Ìgò tá à ń pè ní Kúrúnmí ní ṣe wá dúró ń bẹ̀. Ibẹ̀ náà wọ́n wá wà tíyá rẹ̀ fi kú, tó sì síyá rẹ̀ sílùú Ìkòyí. Ìkòyí kan náà ní kọjú Ògbómọ̀ṣọ́ ni o, téèyàn lè gbabẹ̀ lọ já Òkè Ògùn padà. Ẹjá bá wa, ẹjá fi àká nọ́mbà yẹn síbẹ̀, ẹjá fi sórí àgbàgbé, mò ń bọ̀. Lórí pàmò bá ètò lọ, bá a ṣe ń sọ fún wa, apá 12 náà ni à ń ṣe lónìí. A sì ń pè fáwa tá a ṣe onígbọ̀wọ́ ìtàn ogun, àmọ́ tó mú nẹ́tíwọ̀kì ilé náà tó ń dúró báyìí. Ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n yìí, torí pé apá 12 la rò pé yóò dé tẹ́lẹ̀, bá a ṣe ń bá a lọ yìí, yóò wọ apá 5 sí 8 sí tí ò bá jù bẹ́ẹ̀ lọ. Àwa náà lè darapọ̀ máwọn tó ń ṣe alátìlẹyìn tá a bá fẹ́ ṣe onígbọ̀wọ́ àwọn apá tó kù, torí ó ṣeé ṣe ká dá a dúró tá a fi ráwọn èèyàn ṣe onígbọ̀wọ́ àwọn apá tó kù. Ẹ lè kàn sí mi lórí òǹkà ẹ̀rọ mi 08023687432. Ẹ lè kàn sí mi lórí ẹ̀ 08023687432. Ẹ lè kàn sí mi lórí ẹ̀. Bá ṣe pé ẹ̀yin fẹ́ fi owó ṣọwọ́ ń tààràtàrà ní GTB Bank náà là ń lò, iná ní 0725943605. Laji Abbas náà lẹ́ẹ̀bà lórí rẹ̀ lórí GTB Bank náà ní 0725943605. Laji Abbas náà lẹ́ẹ̀bà lórí rẹ̀. Ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, ìtàn tí gbogbo wa ní láti gbọ́, tá a sì gbọ́dọ̀ tọ́jú ẹ̀ dáadáa, ká fi pamọ́ fún àwọn ọmọ wa ni, ká farabalẹ̀ gbọ́. Ní ìlú Ìkòyí tó wá wà, oyè tí Kúrúnmí bá dé, ó jẹ́ ààrẹ ọ̀nà òde, ó jẹ́ ń bẹ̀, ààrẹ ọ̀nà òde ó jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n gbà wọ́n dé Èsì Ẹ̀lẹ̀, nígbà wọ́n ń dáàbò bo Èsì Ẹ̀lẹ̀, wọ́n tó fi jẹ balógun Èsì Ẹ̀lẹ̀, torí wọ́n wà mẹ́gbà wọ́n dáàbò bo Èsì Ẹ̀lẹ̀ táwọn Ìlọrin dé, òun ló lead gẹ́gẹ́ bí balógun. Dáódò tá à ń pè ní Lápàmí ọ̀nbẹ lẹ́yìn rẹ̀ ńgbà náà, òun ní balógun nígbà náà. Kúrúnmí jẹ́ alágbára. Kúrúnmí fúnra ara rẹ̀ fẹnu ara rẹ̀ sọ fún Bishop Ajayi Crowther. Ẹ lọ wọnú ìwé The Rise and the Fall of Ìjàyè, page 14, tí ọ̀jọ̀gbọ́n J.O. Ògúntómi sì kọ. Ó tún kọ ìtàn Kúrúnmí fúnra ẹ̀, ìyẹn ni mò ń wá báyìí tí n tiẹ̀ rí. Àwọn ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n ní ti kọ̀wé púpọ̀ nù. Torí gbà tẹ́ máa pariwo ààrẹ kọ̀wé kọ̀wé tí wọ́n ti kọ́ lẹ̀, mélòó lẹ́ka, mélòó lẹ́ka, tí wọ́n kọ́ lẹ̀, mélòó lẹ́ka, ìmí ìlà tó ń dákọ̀ ẹ̀ fún yín o. Tẹ́ ẹ bá sì ń rà, ẹ máa pa àwọn ọmọ kalẹ̀ kún ọ̀ọ́kà, káwọn náà máa kẹ́kọ̀ọ́ ńbẹ. Àwọn ọmọ wa ti yọ̀lẹ́, kínní burúkú yìí ni wọ́n máa gbé kiri. Akíndélé mi náà tí ọmọ tẹnu, mò ń ṣètò lọ́wọ́ ní ìsìn báyìí, tí ọmọ tẹnu bọ́lọ̀ ń ṣe dá wọn. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹni tí ó bá ṣe yóò ṣe, ẹni tí ó gbọ́ yóò gbọ́. Ṣe mọ̀ pé wòlíì níyì nílùú rẹ̀, bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwa náà. Èyí tí ń jọ yìí lójú wọn ní òòṣà Tára alé tó ń fobì kàn lára oko ń fojú di. Ajayi Crowther nígbà tó lọ sí Ìjàyè, ó mọ Kúrúnmí. Kúrúnmí sọ fún un pé sórí ìlú rẹ Òṣoògùn, mo wà lára àwọn tó fogun fọ́ nígbà táwọn Fúlàní táfọ̀njá kó Fúlàní jọ. Kúrúnmí wà nínú ọmọ ogun Àfọ̀njá, àwọn Fúlàní gbogbo wọn wọ́n jọ débẹ̀, àtàwọn Yorùbá tí ń bẹ lábẹ́ Àfọ̀njá tí wọ́n fogun fọ́ ìlú Òṣoògùn. Pé Kúrúnmí wá sọ̀rọ̀ kan fún Àjàyí Crowther pé kò bá burú jù tóun ọ̀bá síbẹ̀, tó ní pé ìyẹn tẹ́ fẹ́ kí wọ́n ṣe ni pé wọ́n ti ẹ̀ pa àwọn Fúlàní, fẹ́ máa pa gbogbo èèyàn lọ ni làwọn ní rárá o, ẹja mú wọn ni o, á tà wọ́n, wọ́n fẹ́ pa gbogbo bẹ̀ tán yányán ni. Kò sí kí ni nǹkan kan Fúlàní èmi wọ́n fẹ́ pa yín kí wọ́n gbalẹ̀ yín náà ní ẹ̀yin ẹjọ́ ni yín ó gbé pé ẹ̀yin ní kẹ́ ẹ jẹ́ kó bá sì wò ẹ má jò ó pé àwọn máa sọ tiwa, á máa sọ tiwa lọ. Ṣùgbọ́n ṣáájú kí Kúrúnmí ó tó dé Ìjàyè, ẹ gbọ́ sọ fún ayé pé lẹ́yìn ìgbà tí Tóyè jẹ Àkànní Alébíoṣù Ààrẹ Ọ̀nà Kakanfò Ògbómọ̀ṣọ́ kú, ajẹ Kakanfò míì. Iná ẹ̀ ni Òjó Amépò. Amépò làkàn làwọn èèyàn máa ń kọ, Òjó Amépò ní í jẹ́ lajẹ́. Ẹdun náà ń bẹ, ṣùgbọ́n Kakanfò ayédèrú lòun ló fi jẹ́ pé Kakanfò 14 la tí ìjẹ, kìí ṣe 15. Níjọ́ ọmọ sọ àwọn ọmọ lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams lóògùn ọ̀fẹ́ o, àwọn wá sí bọmọdé tẹ́nìkan comment gbàdá tó tún ní Kakanfò 14 la tí ìjẹ, ó sì mọ bọ́gà yín jiyàn. Ayé òpìtàn lèmi, èmi mọ tí mò ń sọ, mo dẹ̀ mú ogbó ẹ̀rí ẹ̀ wá tó bá lọ wọnú bẹ̀rẹ̀ tán. Oníkòyí Adégún, olórí ọlọ̀tẹ̀ ọjọ́sí Alábọ̀dé, ó kírètì ẹdun tìlú Gbógun láti máa jẹ́ antagonist fún Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Àkànní Alébíoṣù tí Aláàfin Amódó fi jẹni. Nígbà tí òun kú, tí Tóyèjẹ kú, Aláàfin ò gba ẹdun gẹ́gẹ́ bí Kakanfò, ló fi fi Òjó Amépò jẹ́ Kakanfò. Ojú ẹ̀ náà ló wà tí wọ́n fi jẹ́. Àwọn Fúlàní wá pa òun náà ní mo ní wọ́n gé orí rẹ̀ tí wọ́n fi ṣe ẹ̀sín fún ọjọ́ 3 dé Ìlọrin kí wọ́n tó gbé orí rẹ̀ fún ọmọ rẹ̀ Ọdún Ewu kó tó lọ sí. Wọ́n ti fọ́ èsì ẹ̀lẹ̀ Aláàfin. Ọ̀rọ̀ ti wá dọ̀rọ̀ òṣèlú. Aláàfin Oníkòyí táláàfin fi jẹ ìyún Òjó Atóyèbí tí pátì tí Kúrúnmí wà tó ń ṣe àtìlẹ́yìn fún Oníkòyí. Oníkòyí ìtàláàfin fi jẹun ìlòjó Atóyèbí. Oníkòyí tí Emir Salami nílọrin fi jẹ tó ń fún láwàní ó ní Síyanbọ́lá Adégún, ọmọ Adégún. Nígbà wọn wá pa, pátì méjì wọn wà. Kúrúnmí àtàwọn èèyàn rẹ̀ wọ́n sá kúrò ní Èsì Ẹ̀lẹ̀. Nígbà wọ́n sá kúrò lẹ́sì Ẹ̀lẹ̀, ibi tí wọ́n lọ, ọ̀dọ̀ Òjó Amépò ni wọ́n lọ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé àwọn oyè Kakanfò Kúrúnmí wà ń bẹ̀. Kì í ṣe gbọ́kànṣà ìdíje ọjọ́ kan lónìí Kakanfò rèé ó wà ń bẹ̀. Tọrọ ọmọ lẹ́yìn Àfọ̀njá ni wọ́n dẹ̀ máa ń sún ni, wọ́n máa ń sún ni. Kì í ṣe pé Kakanfò ní wàá máa ń yan olóyè tiẹ̀ o, irú tí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams ṣe o, irọ́ o. Aláàfin náà ni ó tó wọ́n dẹ̀ fi wọ́n sí gbogbo ìlú káàkiri. Ṣùgbọ́n ẹ mọ́ sì mí gbọ́ o, kí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams náà tó ṣe, Aláàfin fún láṣẹ kó ṣe o. Tọ́lá Aláàfin ń bẹ láyé ńgbà tí fi ń yàn. Èmi ọ̀sán bọ́rọ̀ bá ṣe rí, ṣùgbọ́n kò ṣẹlẹ̀ rí ṣáájú bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà Aláàfin sọ gbọ́dá ìwọ náà ó kú ti dáyé ìgbàlódé, ìwọ náà máa yàn án. Nígbà mo jẹ Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, àwọn èèyàn ní kí n lọ bólúbàdàn kí n máa to àwọn oyè ọ̀tún Ààrẹ Òpìtàn, òsì Ààrẹ Òpìtàn. Mo ní láyé láyé ìlé bá àṣà jẹ́. Olóyè ọba Olúbàdàn ni mí. Ẹni tó bá wo Olúbàdàn ló lè tò sí mi lẹ́yìn.
Tí wọ́n bá ń jẹ oyè kan nìbàdàn lónìí, ọba àlọ́ lọ gba pòfẹ́sọ̀ nù sánmọ̀, ọmọlẹ́yìn mi lọ jẹ́. Lọ jẹ́ lẹ́yìn tèmi o, ọmọlẹ́yìn mi lọ jẹ́ nìbàdàn, nílẹ̀ Ìbàdàn lónìí o. Bó ṣe rí nu. Ọ̀dọ̀ Òjó Amẹ́pọ̀ wọ́n wá wà, wọ́n wá wà ní ẹkùn Èpò tí Òjó ń gbà. Àwọn ẹkùn Èpò abẹ́ Aláàfin Ọ̀yọ́, orílẹ̀ Aláàfin ni. Wọ́n pààlà pẹ̀lú ilẹ̀ Òwu, wọ́n pààlà pẹ̀lú ilẹ̀ Ìjẹ̀ṣà, wọ́n sì pààlà pẹ̀lú ilẹ̀ Ẹ̀gbá. Apá ìkángun táwọn Kúrúnmí wá wà, apá ìkángun tí wọ́n ti pààlà pẹ̀lú ilẹ̀ Ẹ̀gbá, ibi tí wọ́n ti ń súnmọ̀ bọ́ Ìjàyè bọ̀ nù o. Sáyẹn rántí pé àwọn tí wọ́n fọ́ Òwu, àwọn ti wà ní Ìpara ní ilẹ̀ Rẹ́mọ, táwọn náà sì tún pààlà pẹ̀lú ilẹ̀ Ẹ̀gbá. Ẹ máa wò bọ́ o, ọ̀rọ̀ ò lè yé yín o. Ibẹ̀ làwọn wá wà, ṣùgbọ́n àwọn alábọ̀dé kan wá ń bẹ lágbègbè wọn, àwọn wà ní àgọ́. Òun náà ní Akẹyọ Àtìbà àti Ẹlẹ́bú àbúrò Ọ̀já tí Fúlàní ni wọ́n ń ṣe. Ọ̀já yìí, Fúlàní ló ṣekú pẹ̀gbọ́n rẹ̀ tó fi bómi lọ o. Fúlàní ni o ló ṣekú pẹ̀gbọ́n ẹ̀ tó fi bómi lọ. Ìjà wa ń dé nígbà wọ́n padà dé àgọ́, Àtìbà àti Ẹlẹ́bú, wàhálà ń bẹ láàrin wọn. Wọn ò wá ríbòmíì kóra wọn lọ. Ìlọrin lọ́dọ̀ ẹ̀mí àwọn kóra wọn lọ. Òun lọ́wọ́ bá wọn fi láwà ní parí ìjà pé ọmọ ìyá ní wé láwà ní fún kejì ẹ, wé láwà ní fúnra yín. Wọ́n wá padà, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe tìlọrin. Ìlú kan wá ń bẹ tí ó jìnnà sí àgọ́ Ọ̀já, à ń pè ní Òjòǹgbòdù. Gbogbo bẹ̀rẹ̀ lónìí ti di ara orílẹ̀ Ọ̀yọ́. Ìnìgbà tí bàbá wa alágọ̀ tí wọ́n ń sọ ìtàn náà, gbogbo àwọn ìlú Aláàfin Àtìbà ló já wọn pọ̀. Ń dákọ̀ ìlú kọ̀ọ̀kan, ń sì sọ gbogbo bẹ́ẹ̀ ṣe kó wọn wá àti ibi tí wọ́n tù fún wọn. Mélòó làgọ́ ńgbà náà? Àmọ́ mo dúpẹ́, mo play audio fún yín gbà táwọn tí wọ́n pè tí mo sọ̀tàn gbà náà tó láwọn à wọ́n ní ta lẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ ọ̀dà. Orúkọ tèmi làárẹ̀ Lájí Àbáàsì o. Èyí náà ẹ̀gbọ́n tẹ́ni ń sọ tó ló à àwọn mọ̀ pé tó òdodo lẹ́ ń sọ, ihun tó yé mi ni, torí ẹkùn ibi tó gbogbo ilẹ̀ ń wà, Aláàfin lónìí. Ibẹ̀ sì ni Aláàfin Abíádún Adégoólú ti pín ilẹ̀ ẹbẹ̀ ń fún ọmọ rẹ̀, ìyàwó rẹ̀ tó bí Àtìbà. Àmọ́ ńgbà gbogbo nǹkan fọ́jú pọ̀, àbátà gidi mọ́, irọ́ ló kù tá à ń bá. Ìdí inú tó ṣe pé ẹkùn bẹ̀ níyà rẹ̀ ti wá ló fi sá lọ ọbẹ̀, ló fi sá lọ agbègbè ibẹ̀ padà nígbà wọ́n fẹ́ hàn lẹ́ẹ̀mọ̀ láyé Aláàfin Àwọlẹ̀. Ibẹ̀ náà ló náà wá gbà tó wá di kanranjẹ́gbọ̀n tó do onísùmọ̀mí. Ó fojú àwọn ilẹ̀ Ẹ̀gbá rí mọ̀bó, òun àti Ọ̀já, torí ààlà wọn súnmọ́ Akínmọ̀ọ́rìn. Bó ṣe súnmọ́ Ọ̀yọ́ tó, àwọn Ẹ̀gbá wọn la Akínmọ̀ọ́rìn. Gbogbo Fìdítì báwọn Ẹ̀gbá ṣe nílọ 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 nílọnu tó fi wọ Ìbàdàn, ibi tá à ń pè Ìbàdàn lónìí. Gba àwọn ìlú, mo sì mú ọkọ̀ gbogbo ìlú dé gbogbo ọjọ́ ìbọ́jọ́ ní orísun orírun ara MKO Abíọ́lá. Ọjọ́ ní ìdínú tí alábàbáwo Olúbàdàn Àsáǹkẹ́ ṣe fún ní oyè Basọ̀run ilẹ̀ Ìbàdàn pé orírun MKO Abíọ́lá ọjọ́ tó rárá àwọn ìlú àwọn Ẹ̀gbá ni ibẹ̀ wọ́n ti dúró tẹ́tẹ̀ ráyè káwọn obìnrin ọ̀sá àtàwọn ọmọdé àtàwọn àgbà káwọn náà tó wá sá kúrò ńbẹ̀. Ibẹ̀ gbogbo àwọn Ẹ̀gbá gba parapọ̀ sí ọ̀nà àbọ̀mẹ́lẹ̀ ni. Òjòǹgbòdú ìwá ni àwọn Àtìbà àti Ẹlẹ́bú ni wọ́n wá ń dà láàmú. Ààrẹ Ọ̀nà Kakanfò wá gbọ́, Òjó Amẹ́pò ó wá gbọ́, èyí tó gbá wọn náà tó débẹ̀ nu wọ́n súnmọ́ bẹ́ẹ̀ ní tẹ́lẹ̀. Ìyá Kúrúnmí, Ẹ jẹ́ n wo mo kókó àwọn akọni ńlẹ̀ tọ́lọ́run bá ní tètè rí, torí mi ìpẹ́ gbàgbé nǹkan, memory mi ò pọ̀, memory mi ò pọ̀. Kọ́lẹ̀ jẹ́ ìwẹ̀ jẹ́ sáré wó kọ ìní fẹ́ mọ̀ dà kọ àwọn akọni jọ́ náà. Ìwá ni wọ́n wá gbé Kúrúnmí Lápàmí Dáúdò ń bẹnu wọn, Adékànbí ara wọn ni, Ṣóńṣó Dẹ́sẹ̀ àti Lágbàjì ìní Òjó Amẹ́pò rán lọ, ẹ lọ dáàbò bo Òjòǹgbòdù. Àwọn Fúlàní Ìlọrin wá pàgọ́ sí àgọ́ Ọ̀já níbi tí Aláàfin Àtìbá àpàwà jọba sí. Ibẹ̀ náà ti fàyè gbà wọn Fúlàní tí wọ́n wá lọ ń jà ní Òjòǹgbòdù. Ṣùgbọ́n àwọn tó wà níbí, àwọn akọni tààràtààrà ni wọ́n dúró, wọ́n dáàbò bò, wọ́n dáàbò bò bẹ̀. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò Òjó Amẹ́pò jagunjagun ni, ó sì mọ ẹṣin gùn púpọ̀. Àbúrò rẹ̀ ní Ayọ̀, àbúrò rẹ̀ ní Ayọ̀. Mo sì tó ń bọ̀ ń bẹ̀. Ayọ̀, mo ti sọ̀tà Ayọ̀ tó ṣe pé kò sí akọni tó lè gun ẹṣin tó. Mo sọ̀tà rẹ̀ bí Kúrúnmí àti Ìbò Olúyọ̀lé wọn pa. Kúrúnmí àti Ìbò Olúyọ̀lé wọn pa. Ẹ bẹ́ẹ̀ bá rí nínú ìtàn Ọba Olúyọ̀lé, ẹ rí nínú ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tí mo ra mẹ́nu báyìí o, mo ní audio rẹ̀ 18 episode kọjá 20 ní 28 or 27 episode, ó sì ń bẹ lórí Facebook page náà, ẹ lọ wò ń bẹ. Ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ìtàn tó gùn ni. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀. Òjó Amípò, àwọn tọ́rán lójú ogun kò gbọ́ nǹkan kan. Ọba gbéra, ọkọ àwọn ẹ̀ṣọ́ ogun lẹ́yìn, ọ̀n tọpasẹ̀ wọn lọ pé òun ó tiẹ̀ gbọ́rọ̀ ogun. Ó ti ń rẹ àwọn Fúlàní, ó di pé wọ́n kàn dúró ni, wọ́n kàn pàgọ́ ọbẹ̀ ni, wọn ò lè lọ jíṣẹ́ fún emir yìí pé tó àwọn ò rí ìlú yìí kó o. Òjó Amẹ́pò wa ń bọ̀ lórí ẹṣin, ó dé abẹ́ igi ńlá kan kó sinmi. Àwọn Fúlàní tí wàá ń bẹ ní ogun àgọ́gun táwọn tó fẹ́ máa jẹ ọjà kí àwọn ìletò tí wọ́n ti ń supply Òjòǹgbòdù lóúnjẹ làwọn bá rí lábẹ́ igi. Rírí tí wọ́n rí kíní rè, àwọn Yorùbá tí ń bẹ láàrin wọn mọ́dàmọ̀, àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọn ọ̀pọ̀, wọ́n dúró, àwọn Fúlàní bò wọ́n, wọ́n pa, wọ́n sì gé orí Ààrẹ Ọ̀nà Kakanfò Òjó Amẹ́pò àti ọwọ́ rẹ̀. Nígbà wá di ọjọ́ kejì, wọ́n wá lọ sí Òjòǹgbòdù, wọ́n wá pè wọ́n. Balógun Ajíkòbí tún bẹ́nu wọn o, Yorùbá ni o, ẹ ǹlẹ́ o, kí ni ìjà táwọn mọ ìjà tẹ́kàn mọ fẹ̀mí àwọn èèyàn ṣòfò? Ọ̀gá yín tọ́nà yín wá sógun àti pa o. Wọ́n wá mú orí rẹ̀, wọ́n fi kọ́gi Kakanfò nù o, ní pé kẹ́ ẹ jẹ́ kórí yín ó pé. Wọ́n wá mú ọwọ́ rẹ̀, wọ́n jù sí wọn. Ó láwọn àmì tí wọ́n máa ń ṣe sáwọn Kakanfò pé kí wọ́n lè confam sọ́wọ́ dáàdì yín tọ́nà yín wógun ni. Nígbà ó rí bẹ́ẹ̀, wọ́n rí pé ikú ti pa Kakanfò lóòótọ́, òun ló sì rán wọn wá sógun. Àwọn Fúlàní wọn á sọ pé kí wọ́n ju ọwọ́ lẹ̀. Àtìbà àtẹlẹ́bù ń bẹ láàrin àwọn Fúlàní o, wọ́n jọ gbógun wá náà ni o, wọ́n jọ ṣekú pa Kakanfò ni o. Tí bá ń dàrú tí ọba tó ìpìlẹ̀ rèé lọ́wọ́ á rí báyìí. Àwọn wá láwọn gbọ́, wọ́n wá pe ìpàdé, kí ni ká ṣe? Tá a bá ní ká já wà ká jọwọ́ lẹ̀, àwọn Fúlàní gbogbo ẹ̀ bá bá lù ní wọ́n pa. Ọ̀dà tó bá dọ̀la, wọ́n mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Wọ́n wá jáde lórí odi ìlú. Ẹ ǹlẹ́ ẹ̀yin Fúlàní, ẹ sì wá ń bẹ̀ ẹ̀ tí ì lọ. Ìjàmbá tó ṣèèṣì sọ̀gá wa torí pé ń wá wa bọ̀ kò gbúrò wa, ẹ lè mọ̀ pọ́ gaare lòun kọjọ́ mọ́nu. Á fi oró rẹ̀ mọ́ yín lọ́la. Pípa lápá yín, Àtìbà, Ẹlẹ́bú, Sẹ̀gbọ́n yìí lẹ kó kínní wa, orí yín láàfin fọ́ àgbọn. Àjíkòbí wọn náà ń bẹ láàrin wọn, ẹ múra sí i. Wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn. Àwọn Fúlàní, àwọn náà tí wọ́n pé ṣé kí àwa kí ó máa lọ ní àbí kí àwa ó dúró. Nígbà tí ó di òru, wọ́n pera wọn: ẹ̀yin èèyàn, ẹ̀yin aráàlú yìí, etí yín mélòó? Méjì. Kí lẹ fi ń gbọ́ ọ̀rọ̀? Alele báyìí ni wọ́n ṣe sá. Sísá tí wọ́n wá sá, Ìká Ọ̀dán ni wọ́n sá lọ. Wọ́n ti ń wọlé Ẹ̀gbá tí ò jìnnà sí Jáyè, ibẹ̀ wọ́n wá sá lọ. Gbogbo wọn wá wà ń bẹ̀. Kúrúnmí ló líìdì wọn. Tẹ́ ẹ bá lọ wọnú ìwé ti Reverend Samuel Johnson ní page 294, 294, The History of the Yorùbá, Reverend Samuel Johnson, òun ọ̀dà akọ Kúrúnmí mẹ́rin tó wà ń bẹ̀. Ṣùgbọ́n nínú ìwé bàbá Ògúntómísìn, The Rise and the Fall of Ìjàyè, bàbá dá akọ Kúrúnmí mọ́ wọn. Bẹ́ẹ̀ ni Kúrúnmí wà ń bẹ̀, torí lápá mi gbogbo wọn ayọ̀, gbogbo wọn jọ wà ń bẹ̀. Wọ́n wá wà ní Ìká Ọ̀dàn, ibẹ̀ wọ́n wá wà ní ilẹ̀ Ẹ̀gbá. Wọ́n ti wọlé Ẹ̀gbá. Ẹ̀gbá, àwọn Ẹ̀gbá náà ò létò mọ́. Ogun àjàkáyé táwọn ti bíjà ó ti kó bá wọn náà. Wọ́n wá ń jẹ oko àwọn tí wọ́n bá onílùú, wọ́n sọra wọn di olórí lé wọn lórí. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó wọn wọ́n gbà á, wọ́n fìyà jẹ wọn. Àwọn wọn ni wọ́n rán lọ bá wa pọn wá, lọ bá wa ṣe gbá wá. Wọ́n sọ wọ́n dẹrú ń bẹ̀. Wọ́n wá jẹ oko wọn tán, pé jagunjagun ni wọ́n, wọn ò lágbàdo gbìn, wọn ò ní sùúrù gbìn. Wọ́n jẹ oko wọn tán. Oko tó wá kú, ilẹ̀ tó wá fẹ̀ ní Ìjàyè. Ìjàyè tá a sọ fún wa yí pé Òrìṣàbíyì lọ bá àwọn àkọ́kọ́ tálàfin Agbólú Ajé Fúnládé nílẹ̀ tó wà nílẹ̀ Ẹ̀gbá alábẹ̀. Lẹ́yìn náà ni Láàrọ̀ àbúrò rẹ̀ jẹ. Mọ́kànláyé ní wá ń bẹ lórí ọba iná ní Oníjàyè kẹta. Wọ́n ti wá jẹ oko tán, wọ́n wá ń já wọnú oko Ìjàyè. Àwọn sì nílẹ̀ lọ sọ́nà, ilẹ̀ ti da lọ sọ́nà Òkè Ògùn. Ẹ bá dé gbogbo Ìjàyè lónìí, tẹ bá fẹ́ ra ilẹ̀ lọ sọ́nà Ìjàyè, lọ sọ́nà Ìsẹ́yìn, ẹ rí ilẹ̀ àgbẹ̀ ni tẹ́ ẹ mọ́dọ̀ lọ́dọ̀ wa, torí ìjọba ìbílẹ̀ Ẹ̀dó ló tóbi jù nílẹ̀ Ìbàdàn nínú ìjọba ìbílẹ̀ 11 ta ní nìbàdàn. Ilẹ̀ díbọ́sì ní ilẹ̀ Ẹ̀dó, ilẹ̀ àgbẹ̀ paraku ni. Ìjọba ẹ ṣàánú aráàlú. Bàbá sì wí ní ìsìn wọn òní tó ní í ṣe. Ẹ rí i pé bẹ́ẹ̀ náà làwọn sàtẹ́ẹ̀kì wà, àwọn China tí wọ́n wá ń dáko. Èmi ò sì wá rí ẹ̀jẹ̀ ìfọ̀nà bẹ̀rẹ̀ ńlẹ̀, ẹ̀mọ́jẹ̀ dá sẹ́yìn, kọ́ má gbèmí lọ bí tí ọ̀kan. Wọ́n wá ń já wọnú oko. Ọba Mọ́kànláyé Oníjàyè wá gbógun dìde sí wọn. Lápàmí wá dìde pé òun á lọ gba Ìjàyè, pé Ìjàyè pilẹ̀ tóbi ju Ìká Ọ̀dàn tá a wà yìí lọ. Kúrúnmí wá pè pé ẹ fi wọ́n lẹ̀, wọ́n jáde sí wa, àwa lásán wọn kò gírì, ìjẹ́ káwa náà mọ̀ dáko, akú ti gba bí ìkàsọ bí ìdílé. Lápàmí lòun ọ̀gbà, tẹ́ ẹ̀ bá lè lọ, ẹ dúró. Nígbà ń bá lọ tán, tí ń bá kó Ìjàyè yín ránṣẹ́ sí yín. Ìní Dáódò tá ń pè ní Lápàmí ṣe wá lọ, ó ṣẹ́gun àwọn Ìjàyè, torí wo rẹ́ ní ràn wọ́n lọ́wọ́, wàhálà tí ń bá àwọn Ẹ̀gbá. Ó wá ṣẹ́gun, ìṣẹ́gun tó ṣẹ́gun wọn, ó wá ránṣẹ́ sí àwọn Kúrúnmí. Lápàmí ń bẹ lábẹ́ Kúrúnmí tẹ́lẹ̀, ṣùgbọ́n Lápàmí ló gba Ìjàyè, ó ti dolórí. Láti ìlú Ìkòyí wá, Kúrúnmí ní jẹ́ olórí. Tó fi dé Ìsíẹ̀lẹ̀, Kúrúnmí ní jẹ́ olórí. Tó fi dé Òjòǹgbòdù, Kúrúnmí ní jẹ́ olórí. Tó fi dé Ìká Ọ̀dán, Kúrúnmí ní jẹ́ olórí. Ṣùgbọ́n gbà wọ́n wá dé Jàyè, Lápàmí ti dolórí, torí òun lọ́gbàlú ló pè wọ́n wá. Ibi tá a ti wá dúró ni. Lápàmí ti wà níjàyè, òun ló lórí Ìjàyè kẹrin báyìí. Kúrúnmí bẹ́ńbẹ́ pẹ̀lú rẹ̀. Mo ti sọ ìpìlẹ̀ Ìbàdàn. Ìbàdàn sì ń bẹ lọ́wọ́ àwọn ọmọ Lágelú. Bó o ní Ìbàdàn náà ṣe dilé Olúyọ̀lé, bó o ní Ìjàyè náà ṣe wá di Ìjàyè Kúrúnmí.
Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. À ń pè fún yín, ẹ wá so onígbọ̀wọ́ apá tó kù, apá kejìlá tá a ti sinmi ni. À ń retí ẹ̀yin onígbọ̀wọ́. Ẹ kàn sí mi lórí 08023687432. Láì fẹ́ fọwọ́ sílé ìfowópamọ́ wa, báǹkì wa, GTB Bank náà là ń lò, 070725943605. Laji Abbas náà lẹ́ẹ̀bà lórí rẹ̀. Ẹlẹ́nu wáyà ọ̀dà 0725943605, GTB Bank, Laji Abbas ní báǹkì tiwantiwa nílẹ̀ Yorùbá. GTB náà là ń lò. Bó ṣe nínú o, a ti wà lápá àṣàlẹ̀ báyìí. Ẹ̀ tí ì gbọ́ nǹkan kan, wàhálà tó mọ̀ bẹ̀rẹ̀ lọ́yọ̀ọ́, ọmọ kárí ilé, ọmọ kárí oko, kó tó di wípé ogun Ọ̀tẹ̀fọ́n dé. Torí yóò mọ yà yín lẹ́nu pé kí ló dé báwọn ilẹ̀ Yorùbá ẹ̀ ṣe tó yín táwọn bàbá wa fi ń ṣera wọn ní wọ́n ti gbàgbé òṣèlú tí wọ́n jẹ. Ìní ìṣẹ̀lẹ̀ lónìí, ìní ìṣẹ̀lẹ̀ lónìí. Mo wo kílípù kan ní ìsìn, wọ́n máa ń fọ́n ráìsì, abọ́ bá bí abọ́ kan bábọ́ méjì ni wọ́n ń jù sáwọn èèyàn. Àwa nu ọ̀bọ, ọ̀bọ ni wá àbí elébi ni wọ́n ẹ̀yẹ já fún ráìsì fún wọn. So ráìsì náà láàjẹ lọ́la. Ẹ ti ẹ̀ mọ̀ pé ní ráìsì tẹ́ ẹ fẹ́ fọ́n ó mọ̀ ṣe o. Ẹ tún ìlú ṣe ni. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ̀sẹ́ bì, ẹ pera yín síbi téèyàn ń pé sí. Ẹ má torí owó, ẹ má lọ bá ààrẹ, ẹ má torí owó lọ bá àwọn gómìnà, ẹ torí ìfẹ́ ìlú. Ẹ̀yin lè máa yó lónìí, ẹ wo tẹbí, ẹ wo tará, ẹ wo tàwọn ọmọ tí ń bọ̀ lọ́la. Ìdí nìyí tá a fi sọ̀tọ̀ ogun Ọ̀tẹ̀fọ̀n o. Mò ń sọ fún yín, oríire kan ò lè bálẹ̀ Yorùbá àfi tá a bá padà sí ìpìlẹ̀ wa, tí Yorùbá Nation bá dún, orílẹ̀-èdè Yorùbá. Inú mi dùn, èmi náà kọ́ mọ́kọ́ sọ nígbà tí Tinubu náà ṣe campaign, ó ní bíyà ò ṣe ní ju orílẹ̀-èdè Yorùbá ni mo sọ fún Buhari. Orílẹ̀-èdè Yorùbá ó dọwọ́ èmi àti ẹ o. Kò mọ̀ ní bàjẹ́ o, kò mọ̀ ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá mi kò mọ̀ ní bàjẹ́ o. Títí ìgbà tá a tún pàdé o lápá kẹtàlá ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, èmi àmọ́ wípé ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ lọ́nà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí.